Ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn.
Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá. Ká Ṣàlàyé, ká ṣàlàyé, ká ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé, àlàyé ní bàbá ọ̀rọ̀.
Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá. Ká Ṣàlàyé, ká ṣàlàyé, ká ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé, àlàyé ní bàbá ọ̀rọ̀.
Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Abẹ́rẹ́ rí báyìí.
Ṣé ní kẹ́ ẹ fọwọ́ kan ni?
A ní Kérésìmesì wà ti dé báyìí o. Abẹ́rẹ́ wa pẹ̀lú fìlà wa. Bẹ́ẹ̀ ni, àtọ̀sẹ̀ tó kọjá láti dé fìlà bàbá kérésì. Bàbá kérésì ti dé Nàìjíríà báyìí, àbí Father Blessing òun là ń pè é. Gbogbo ilé ìjọsìn lọ́lọ́kan-ò-jọ̀kan láti bẹ̀rẹ̀ ayẹyẹ bàbá kérésì. Bó tẹ̀ jẹ́ pé ẹ pè wá káwá báyìí ṣe bá àṣà tọkùn, a lè wá kà sórí fọ́nrán kí ká fi hàn lórí Kaftan TV. Ẹ pè wá, ṣùgbọ́n ìdánilójú pé tẹ́ bá máa ṣe ti Happy New Year àbí ìjọsìn gangan lọ́jọ́ kérésì, ẹ pè wá. Adéjọkẹ́ lórúkọ tèmi, Adéjọkẹ́ Bákàrè, lórí ètò Ká Sálàyé òní ọjọ́ ajé. Gbogbo pátápátá àmọ́ arájé jẹun. Ajé kejì tó gbẹ̀yìn sí nínú ọdún 2021.
Bẹ́ẹ̀ ni, torí ọdún yẹn ń lọ, ó ń lọ wẹ́rẹ́wẹ́rẹ́ di wẹ̀rẹ̀. Ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ọba. Àwa tá a wà láyé, tá a wà láàyè, ọ̀pọ̀lọpọ̀ ló wà níbi tí òun wọ́n, ṣùgbọ́n ọpẹ́ ní fọlọ́run Ọba tó tún jẹ́ káwa wà láàárín àwọn alààyè lónìí. Ọpẹ́ ní fọlọ́run tó tún jẹ́ kẹ́yìn náà fojú yín kẹ́ ẹ fi rí wa. Ojú tẹ́ ẹ fi ń wò wá ò ní fọ́, ẹ̀ ní fi wo bí lágbára Elédùmarè. Ẹ káàbọ̀ sórí ètò yẹn, Ká Ṣàlàyé. Ọláyínká Àfọlábí lórúkọ tèmi.
A ti ṣe ládùúrà pé ẹlòmíín wà níbi tí ò yẹ, tí ò nífẹ̀ẹ́ sí láti wà. Tẹ́ bá gbàgbé, bí ọ̀sẹ̀ 2 sẹ́yìn, ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ ní Òjòdú, ní ibi Òjòdú Bágà, níbi tí ọkọ̀ ẹlẹ́rù kan tó ti ya bá àwọn ọmọléèwé. Oríṣiríṣi ọ̀rọ̀ ló jáde ńbẹ̀. Wọ́n lọ́lọ́pàá ló lé wọn, wọ́n ní road safety ní, wọ́n ní VIO ní. Ṣùgbọ́n ẹni tí ọ̀rọ̀ ṣojú ẹ̀ gangan gan, nígbà tó bọ́ síta, ó ní rárá o, kò sẹ́ni tó ń lé. Àhesọ ọ̀rọ̀ làwọn tán ní ọlọ́pàá ń lé onímọ́tò, torí ẹni yìí ní pé òun gan wà lánàá mọ́tò, mọ́tò tàwọn ni ó ní àti Bágà káwọn tó dé ibi VIO rárá ni wọ́n ti ń ṣe kọlùkọgbà náà, ti jọ ń fà bọ̀, ìwàkuwà ọkùnrin pọ̀. Ó láwọn ló fẹ́ yíwọ́ mọ́, tó tún wá yíwọ́ padà kó tó di pé wọ́n lọ kọlu àwọn ọmọ yìí. Ó ní ọlọ́pàá tán rò pé ó lé tán gun ọ̀kadà, wọ́n lé mọ́tò yìí láti dá dúró. Ẹ ó nígbà tó máa fi dókè, ó dàbí pé mọ́tò yìí ibi ọ̀nà Àgùdà ló dúró sí, ní tó túmọ̀ sí pé ó ṣeé ṣe kó yẹ pé mọ́tò tán dáná sun lẹ́gbẹ̀ẹ́ iléèwé ọ̀tọ̀ ni. Ibẹ̀ gan kọ́ là ń mọ̀rọ̀ lọ nípa ọ̀rọ̀ àhesọ ọ̀rọ̀ ni. Ọmọ tó jáde ní jọ́tà ń wí, kò sí tó lóhùn ní padà wọlé nù wọn, tàbí tó bá máa padà, àjẹpọ̀ máa wà lọ́gbà ilé ìwòsàn. Kò sẹ́ni tó rò bẹ́ẹ̀. Ṣùgbọ́n àwọn èso ọ̀rọ̀ kan tó ti ń jáde pé ìjọba ìpínlẹ̀ Èkó ó fa àwọn ọmọ ilẹ̀, kò dá sí wọn, kò mójútó wọn. Ṣùgbọ́n Láti ẹnu ẹni tó jẹ́ medical director ti LASUTH, ìyẹn Professor Adétòkunbọ̀ Fámiwò, ní pé nǹkan táwọn èèyàn ń sọ kò rí bẹ́ẹ̀ rárá.
kò rí bẹ́ẹ̀
Ó láwọn ọmọ yìí, nígbà tí gbogbo ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀, wọ́n gbé wọn káàkiri, wọn káàkiri ilé ìwòsàn, ṣùgbọ́n títí yẹ pé tí wọ́n le jù, wọ́n wà ní ilé ìwòsàn ní ọ̀dọ̀ àwọn tí wọ́n dẹ̀ ń fún wọn ní ìtọ́jú tó péye, first class treatment attention làwọn ọmọ yìí ń gbà. Wọ́n wá ní kí àwọn tí wọ́n ń gbé ìròyìn ẹlẹ́jẹ̀ yìí, wọ́n rọ̀ wọ́n pé kán dákun, kán dábọ̀, kán jẹ́ kí àwọn tí àwọn ń ṣètọ́jú kán má tú wọn síta bíi kán Sinmi ẹ̀dọ̀.
Kán tiẹ̀ jẹ́ kán sinmi ẹ̀dọ̀. Kán fi àlàáfíà ara gba ìwòsàn tó péye.
ìtọ́jú, Bẹ́ẹ̀ ni.
Torí pé nígbà tí nǹkan bá ṣẹlẹ̀, tá a bá fi A, B, C kún, kò ń dáa tó.
Kò ń dáa tó.
Ẹlòmíì á kàn gbọ́ ni, kí á ti sáré fi bíi méjì kún kọ́rọ̀ yẹn lè dùn.
Tó bá ti pé ìtara pé kán lè mímí náà sọ̀rọ̀.
Tó bá ti wá ní ẹ̀mí nínú, ẹ jẹ́ ká máa ṣọ́ra láti máa gbé kiri. Tẹ́ bá wo bàbá wa, Babájídé Sanwó-Olú, wọn ń ṣèyàn tó yẹ pé wọ́n ń rí nǹkan tó ń mójú kú o. Ẹ wo ìgbà tí ọ̀rọ̀ ilé wó nígbà yẹn, wọ́n lọ síbẹ̀, wọ́n àwọn èèyàn náà ló tún sọ pé ṣé wọ́n ti rò ó tẹ́lẹ̀ pé kán kú ni? Kí lẹ wá fẹ́ gangan?
Ọláyínká ní kò sọ́gbọ́n tó lè dá, kò sí Kò sọ́nà tó lè mọ̀ tó lè
Kò sí wà tó lè wù. fi táyé lọ́rùn o, kí ló dé?
Ṣùgbọ́n tó dáa ní pé ìwọ ṣáà máa ṣe dáadáa. Ariwo tó bá wù oníkálukú kó máa pa ní ti kó wá. Ẹ jẹ́ ká fún àwọn ẹni ẹlẹ́ni láàyè láti gba ìwòsàn tó tó àti tó péye. Wọn ò rò pé ibi táwọn wà lẹ́nu pọ́n máa wà ńbẹ̀. Àwọn tó dẹ̀ ti kú láàrin wọn náà, Ọlọ́run ọba àbáwádẹ́lẹ̀ fún wọn. Ilé ìlànà máa fi sọ nípa ti Sylvester Oromoni, ìyẹn ọmọ iléèwé Dowen College tí àwọn ẹlẹgbẹ́ ẹ̀ tán lù lálùkì tó di pé ó gbé ẹ̀mí mì.
ẹlẹgbẹ́
Wọ́n ti ṣe ìwádìí àyẹ̀wò, ṣùgbọ́n wọ́n ti yọ̀ǹda ẹ̀ fún wa bó ṣe lọ gangan.
Wọn yọ̀ǹda Ẹ̀, wọn tí wọ́n sọ pé pàtó báyìí, ṣùgbọ́n wọ́n jẹ́ kó yé wa pé ìwádìí àyẹ̀wò ti jáde.
Ó ti jáde.
Wọn kò tí yọ̀ǹda
Wọn kàn tí yọ̀ǹda ẹ̀ fún wa ni, ṣùgbọ́n wọ́n ti yọ̀ǹda ọmọ fáwọn Àwọn èèyàn ẹ̀ pé kí wọ́n lọ filẹ̀ bò ó láṣìírí.
òbí ẹ̀.
Kọ́lọ́run ọba Elédùmarè, gbogbo wa pátápátá àbíyamọ ọ̀run, adáàbòbò wa, adáàbòbò àwọn ọmọ wa.
Àmín.
Ẹrù tábìyamọ kì í túbò pẹ̀lú àṣẹ Ọlọ́run Elédùmarè, wọn ní gbé ká wa mọ́lé.
Àmín o.
Àwọn tó wá dé pé wọ́n ti wá gbé ká mọ́lé báyìí, Ọlọ́run ọba á bá wa tù wọ́n nínú, á bá wa pẹ̀tù sí wọn lọ́kàn, káwọn náà mọ́kànlé kán pẹ̀tù síra wọn lọ́kàn.
Àmín.
Wọn ní káwọ́ ìbílẹ̀ ẹnikẹ́ni wa léjìká.
Àmín o.
Bàtọ̀ fọ̀, wọn ní bọ́ sẹ́nu ọ̀nà wa. Wọn lẹ́ni tó bá máa kú á dàgbà, á dògbó. Gbogbo àná là ń gbà ládùúrà, ṣùgbọ́n àwọn rántí kinní kan, wọ́n ní pé kí ẹnìkan má fi kú yọ ẹnikẹ́ni.
Gbogbo wa ọ̀run ẹ ká má fi kú yọ̀yàn, torí pé gbogbo wa náà la dágbádá ẹ̀. Kọ́lọ́n kàn jẹ́ kí ọdún àtọjọ́ kó jìnnà síra wọn.
Kò sẹ́ni tó gbàdúrà pé kóun kú ní rèwerèwe tàbí kóun bímọ kọ́mọ òun kú. Ẹ jẹ́ ká fi pẹ̀lẹ́ kùtù ṣẹ́yìn tí wọ́n bá yẹ pé ọmọ wọn wà ní àhámọ́ ọlọ́pàá lórí ọ̀rọ̀ yìí, ẹ jẹ́ ká fi sùúrù ṣe é, kò tọ̀rọ̀ ajáde lẹ́yìn ọ̀rẹ́yìn. Ẹ jẹ́ ká fìyàn délé agbára. Tá a bá padà dé, ẹ ká ṣàlàyé, ó sì ń tẹ̀síwájú. Ẹ kú kalẹ̀, ọdún ayọ̀ la máa ṣe. Tó a ti bọ́ ságbá mi ètò náà nìyẹn. Ẹ aníkàkọ́ gba òkè ọ̀yà wọlé kó tó di pé a máa tapò wá sí ìpínlẹ̀ Ọ̀ṣun, ká tó wá sí ìpínlẹ̀ Èkó, ká tó wá gba Tọ́kì lọ́lọ́run lọ́hùn, ká tó wá padà bọ̀ sórílẹ̀-èdè Nàìjíríà. Ibo la fẹ́ gbà wọlé lókè ọ̀yà? Ò ní pé gbogbo àwọn gómìnà lókè ọ̀yà ní North East, ìyẹn òkè ọ̀yà ní ìlà oòrùn, North West, ìwọ̀ oòrùn, àwọn gómìnà tó ti lọ, ìyẹn ex governors, àtàwọn tó ń wà lórí ìjókòó lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n ń gbìyànjú láti ṣe kéne ìfẹ̀hónúhàn
lórí ètò ààbò. Ó dẹ̀ tó bẹ́ẹ̀, wọ́n ní ẹ̀rù ń bà wọ́n fún ominú ń kọ wọ́n fún ètò ààbò ní agbègbè wọn. Ìdí nìyí tí wọ́n fi wá kóra wọn jọ wípé Àwọn onítàwọn àwọn ṣetán láti fi ẹ̀hónú àwọn hàn, ṣùgbọ́n àwọn elétò ààbò gangan, àwọn náà wá sọ pé àwọn ń ṣọ́ wọn ni, torí pé àwọn ò ní fẹ́ kí wọ́n fi nǹkan kékeré kan fi dá nǹkan ńlá sílẹ̀, kó má lọ jẹ́ pé nǹkan ńlá ló tún máa wá tẹ̀yìn ẹ̀fẹ̀hónúhàn wọn, kó má lọ di nǹkan láṣẹ mọ́. Nígbà tí EndSARS ti ṣẹlẹ̀, ìfẹ̀hónúhàn náà ni bóyá yẹn làwọn elétò ààbò náà ṣe ń bẹ̀rù pé kó má tún lọ di ńlá. Wọ́n ní ṣùgbọ́n ní ọwọ́lọ́wọ́ pàkẹ́, tó bá di pé ó tiẹ̀ di iṣu atayanyan, àwọn tí àwọn tí lè fún ní concession, àwọn ni àwọn táwọn lè ṣàánú, táwọn lè fi ọwọ́ yẹpẹrẹ mú tàbí káwọn gbójú kúrò ńbẹ̀ ni àwọn tó jẹ́ pé wọ́n bí governor tó sì wà lórí oyè lọ́wọ́lọ́wọ́ tó sì di 2023 immunity.
Torí immunity tó wà lára wọn.
Ṣùgbọ́n Gbogbo àwọn tó yẹ pé wọ́n ti kọjá tẹ́lẹ̀, wọ́n ti kọjá lọ yẹn, gbogbo wọn làwọn pé kán ṣọ́ra gidigidi.
Tán bá yí wọn lápá, ó dáa náà, ó dáa. Nígbà tí ròyìn tiẹ̀ jáde, lára nǹkan tí àwọn èèyàn sọ, ṣe pàwọ́ àwọn máa ń gbèmí tiẹ̀ gbádùn pé máa wọ mọ́tò èrò, pàápàá jùlọ nígbà tí bá ń wò láti kó ròyìn jọ àbí bá kà àwọn ròyìn kan tí bá wò pé, ah, báwo ló ṣe rí báyìí? Lára nǹkan tí wọ́n sọ, wọ́n bá ní pé nígbà táwọn òkè ọ̀yá wa nípọn fẹ́ fẹ̀hónú hàn lórí ọ̀rọ̀ ètò ààbò, pé tá a bá fẹ́ wo gbogbo service chiefs, northerners ni wọ́n, àti police o, àti defence o, àti kí ló ń pè é?
Gbogbo àwọn elétò ààbò Pátápátá.
pátápátá. Ààrẹ náà òkè ọya ni, àbí? Wọ́n ní tá bá tún wá fẹ́ wo àwọn agencies, ẹ̀mí ni àwọn bíi EFCC ní o, ICPC ní o, wọ́n ṣáà ní gbogbo wọn náà bákan náà. Tá bá tó fẹ́ wo ti àwọn para bíi custom, bíi immigration, wọn lókè ọ̀yà ni. Nígbà tó wá di pé ọ̀rọ̀ ààbò wá mẹ́hẹ̀ lókè ọ̀yà, Ta ni wọ́n wá fẹ́ fẹ̀hónú wọn láàrin ara wọn náà ni?
Níbẹ̀ náà.
Wọ́n tún wá ní ètò tó dàbí ẹni pé nígbà tí wọ́n sọ ní gúúsù ń bí, wọ́n ní kò rí bẹ́ẹ̀, kinní kankan kan, ìgbà kan àwo kan, pé wọ́n gbà mọ́ra wọn lọ́wọ́, pé wọ́n fọwọ́ lẹ́rán, wọ́n ń wòran.
Wọ́n gbà mọ́ra wọn lọ́wọ́.
Wọ́n nígbà tó wá bẹ̀rẹ̀ sí ń já wọn jẹ báyìí náà, wọ́n ń pariwo síta wípé kíndé tí wọ́n gbìyànjú kó gbé ìgbésẹ̀ táwọn gómìnà kan ń gbé, pàápàá jùlọ pẹ̀lú Lake Chad tí wọ́n ní àwọn Chad, pé kí wọ́n jọ sowọ́pọ̀ láti gbógun ti àwọn kìíní.
Ètò ààbò.
Ṣe nígbà tí wọ́n sọ àwọn kẹ́mú kan ń wò pé àwọn èèyàn máa burú o. Ah ah, wọ́n tún ronú débi pé ọ̀rọ̀ wá dàbí ọ̀rọ̀ pé gbogbo tẹ̀ dà ságbọ̀dá ni.
Òun náà ni kẹ́ máa yán.
Kẹ́ máa jẹ nǹkan yín. Ìwọ́n tá a bá ní ká wò bí orílẹ̀-èdè Nàìjíríà náà, gbogbo àjíjọ wà. A ní fi a ní sọ pé kò sí tó kàn mí.
A ní fi gbígbọ́ ṣaláìgbọ́, torí tó bá dé bójú, ó máa dé bọ́ ń bẹ̀ ni.
wọ́n á tún ya wá bí. Báwọn ṣe ń sọ yìí pé tí wàhálà bá bẹ́lẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, ipa ti pọ̀ ju ká fọ́n káàkiri àwọn orílẹ̀-èdè mìíràn lọ.
Ìmíràn lọ.
Ipa ti pọ̀ jù pé tá a bá ya lu ìlú kan, Ọlọ́run bá ń gbọ́, ní ọ̀sẹ̀ kan
Ìlú yà pariwo síta.
ẹ̀ta bá ní pé ká fà àwọn north, tẹ́ bá wò pẹ̀lú tó ṣẹlẹ̀ ní north, àwọn oní ọ̀kadà gbogbo wọn, wọ́n pọ̀ níbí gan-sìn, àtàwọn tó ń ti kẹ̀kẹ́ onírin tó fi ń kẹ́ táwọn oníkẹ̀kẹ́ onírin yẹn, tá bá dẹ̀ tún máa wò ó, tí wọ́n bá tètè mójútó, tsunami mi ló máa jẹ́ o, nítorí àwọn ọlọ́kadà, àwọn tó ń gọ̀kadà, àmọ̀pọ̀n tí ní ẹ̀ lè rí ọlọ́kadà tó ń ṣe ní tòótọ́, tó jẹ́ ọmọlúàbí, kó gùn, kó kọjú sí àwọn tó ń bọ̀.
Wọ́n gba títì kan.
Ṣùgbọ́n àwọn tó ń gùn, tó ń kọjú sí àwọn tó ń bọ̀ yìí, ara àwọn tòkè ọya ni.
Kọ́ lè tètè débi tó
Tẹ́ ẹ bá wò wọ́n dáadáa, ara àwọn tòkè ọya ni. Ẹ kì í ṣe pé à ń tàbùkù wọn, ṣùgbọ́n à ń gbèjà wọn ti bí.
Àbá ń gbèjà wọn kan.
Ṣùgbọ́n tá à ń sọ ni pé tẹ́ ẹ bá ní kó kàn yín, bí wàhálà ṣe ń ṣẹlẹ̀ lọ́hùn náà ṣe ń ya wá síbí sí, bọ́dẹ̀ ṣe ń ya wá síbí, wọn lókòwò míì tán ṣe bí kán ti kẹ̀kẹ́, kán máa fi máa ṣá kiri káàkiri, kán gọ̀kadà, kán tọ̀sán, kán ta kínní.
Kán gọ̀kadà.
Tó bá débi tọ́lẹ̀ tó ti ń tọ̀sán, nǹkan kékeré báyìí bínú ni.
Wọ́n á yọ̀ bẹ́ẹ̀ ni.
Kó máa yọ̀bẹ, kó má tún di pé wàhálà tí wọ́n ń kó bọ̀ lọ́hùn Kó má rí i pé kò kàn mí tá à ń sọ, kó má rí i pé àwa dágbádá.
Wọ́n á kó wá síbí. Àwa tó bá tiẹ̀ ti bójú ó máa bá mú. Ẹ jẹ́ kí gbogbo wa tètè fọwọ́sowọ́pọ̀ kájọ
kájọ gbárùkù tì ká bá wọn rí i pé ọ̀rọ̀ agbésùnmọ̀mí lókè ọ̀yà yìí, àwọn àwọ̀ ẹ̀ bọ́lẹ̀.
Àbí.
Ọ̀dà náà láti kúrò lókè ọ̀yà náà nípa abáwọn gómìnà ṣe pàdé ni ohun tí wọ́n sọ fún wa la sọ fún yẹn yàpọ̀dún ń bọ̀.
La sọ síta yìí.
Ẹ àgbọ́dọ̀ wọn lọ́mọ gómìnà ṣe pàdé. Ẹ bá wa gbàgbé o, ìpàdé tá a lọ ṣe, ìpàdé ìròyìn ni o, kì í ṣe pọ́n fún wa ní brown envelope lẹ́yìn pà láti dún lórí aago wa. Eléyìí la máa fi lọ sí ti ọ̀rọ̀
Adégòkè.
Timothy Adégòkè nìyẹn, ní ti ọmọléèwé, ọmọ akẹ́kọ̀ọ́ Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University tó wá ṣe ìdánwò, tó sì jẹ́ pé ẹ̀yìn ọ̀rẹ́yìn òkú ẹ̀ ni wọ́n gbé jáde níbi tí wọ́n gbé sí. A ní ká fi tó yín létí ìwádìí tí wọ́n náà ṣe nípa kíní àyẹ̀wò ara ẹ̀ tó pa.
Àyẹ̀wò
Wọ́n ti sọ bá àríyànjiyàn tí wàá bẹ́lẹ̀ báyìí lórí àyẹ̀wò. Ní 22 of November, àwọn akọ́ṣẹ́mọṣẹ́ mẹ́fà ló dúró báyìí.
Àtàwọn pathologist mẹ́rin.
àtàwọn Àwọn náà, gbogbo wọn náà papọ̀. Aṣojú àwọn ẹbí Adégòkè wà ń bẹ̀.
Tìjọba.
Aṣojú àwọn tán fẹjọ́ sùn, tán fẹ̀sùn kàn, ó wà ń bẹ̀. Tìjọba wà ń bẹ̀. Bẹ́ẹ̀ ni àwọn akọ́ṣẹ́mọṣẹ́ náà wọ́n dúró.
Wọ́n tún wà ńbẹ̀.
Ọlọ́pàá náà ní aṣojú tiẹ̀ ń bẹ̀. Oníròyìn nìkan náà pè sí wọ́n ní tán bá bá jáde, àwọn tó wà létí ń ta.
Àwọn ajé àgbọ̀. Awuyewuye wọn wáyé látàrí wípé result méjì, èsì àyẹ̀wò méjì ni wọ́n gbé jáde. Kí ló fà á tó fi máa jẹ́ èsì àyẹ̀wò méjì? Àkọ́kọ́ sọ wípé ó kú nípa wàhálà ní trauma.
Trauma.
Yes, pé ó kú nípa trauma, bí bóyá bíi kí wọ́n pa èèyàn tàbí kí wọ́n fúnyàn lọ́rùn pa tàbí kí wọ́n ṣekú pa ní ọ̀nà tó dùnyàn ni ó ṣekú pa. Ìkejì sọ wípé àwọn ò rí èsì àyẹ̀wò yẹn dáadáa nítorí pé ara ẹ̀ ti ń jẹ, ó ti ń jẹrà, kò jẹ́ káwọn lè rí èsì dáadáa. Ó da ìwo làwa fẹ́ dì mú gangan nínú méjèèjì?
Tó ọ̀rọ̀ di ọ̀rọ̀ pèsè jẹ, ṣùgbọ́n tá a bá fẹ́ wò ó nígbà tí èsì ojú méjì lèèyàn fi máa wò ó, medically àti circumstances. Ní ti àyẹ̀wò tolóyìnbó, ti ṣègùn òyìnbó, òun náà fi sọ pé àwọn ò lè rí àrídájú nítorí pé ara ẹ̀ ti ń jẹrà. Ṣùgbọ́n kinní kan wà tó fi àṣírí kan hàn. Àwa tá a kàwé James Hadley Chase ńgbà yẹn, wọ́n ní kò sí bí murder case náà ṣe fẹ́, bó ṣe fẹ́, bó ṣe farapamọ́ tó farasin tó, ọ̀daràn máa fi nǹkan kan kó bára ẹ̀, ó máa fi ẹ̀rí kan ó kéré jù àti wá rí ẹ̀rí yẹn mú jáde.
Le tó.
Ó wá dá lórí ẹni tó ń ṣe ìwádìí, ìfarabalẹ̀ tó ní àti òfin tó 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 ní.
Àti ìwòsàn, ojú
Ara kan tí wọ́n fà jáde ń bẹ̀ ò ní pé nínú àwọn ọ̀rọ̀ tí wọ́n ti ní tẹ̀lé ń tẹ̀lé tó ti ń wáyé, ṣé wọn ò mọ̀ ìpérù nǹkan bẹ́ẹ̀ lè ṣẹlẹ̀? Nínú ìwádìí circumstances tí ó wáyé ò ní pé wọ́n rí ibì kan tó fọ́ níbi fẹ́mọ̀, ibẹ̀ fọ́, nítorí túmọ̀ pé wọ́n jọ nǹkan mọ́yàn
lórí.
Ìkejì, wọ́n rí okùn, wọ́n rí ìlà níbi ọrùn ẹ̀, nítorí wọ́n sí pé wọ́n wò ó wípé bóyá ìgbà tí wọ́n da nǹkan sí lẹ́nu ó wá ń di ọrùn mú, bóyá yẹn ló fà á tí ó fi ní àpá lọ́rùn.
tó fi àyè yẹn fi wà ńbẹ̀.
Wọ́n tó wá wò ó pé bóyá wọ́n fi nǹkan fún un lọ́rùn, ṣùgbọ́n Nàìjíríà ò tí ì ní irinṣẹ́ tó dángájíá láti fi mọ irú bí okùn yẹn ṣe di ọrùn ẹ̀.
Tó dángájíá. Ṣé okùn ni àbí ọwọ́ ni?
Ṣùgbọ́n títí pípọ́n fọ́ lórí, pọ́n fọ́ nǹkan mọ́ pé gbogbo tó fọ́ yẹn, ó ti fi hàn pé force kan ti wà, ó ti ṣekú pa.
Wọ́n ṣekú pa ni.
Ìyẹn bẹ́ẹ̀. Ẹ má gbàgbé pé ńgbà tí ọ̀rẹ́ kọ́kọ́ ń tàn jáde, wọ́n ní kò sí nílé, kò wá sí ọ̀dọ̀ àwọn, kò wá sí ilé.
Wọ́n ní kò farapamọ́ síbẹ̀.
kò Kò lodge sọ́dọ̀ àwọn. Nígbà tó ní kò lodge síbẹ̀, nígbà tó tọ́ náà wò títí tí wọ́n rí i pé ó transfer owó s'account èèyàn kan. Ibẹ̀ náà ti ẹni tó kọ́ béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀ tó ní kò rí bẹ́ẹ̀. Nígbà tí ọwọ́ tó ṣàgbó wọn jọ, ó sọ pé tòótọ́ wá bẹ̀.
Ó rí bẹ́ẹ̀. Wọ́n tún rí fóònù ẹ̀.
Ó ń gbà tó wá tó dẹ̀ bẹ́ẹ̀ ṣe pé bóyá ń bẹ̀rù tó àfi sọ fọlọ́pàá ni pé kó má lọ bá ṣe iléeṣẹ́
Kó má lọ sọ orúkọ iléeṣẹ́ àwọn ní dáadáa lódì kejì.
ilé Kó wọ́n nípa ìwọ̀n máa sá. Ìdí nìyí tán fi rí pé àwọn lọ sáré ṣe bóyá pé wọ́n ṣe. Ẹ máa gbàgbé bedsheet ilé ilé iṣẹ́ yìí nọ́bàlá rẹ̀ tán fi
iṣẹ́ yìí lọ́ba lára wọ́n dẹ̀ ní àwọn wọléwọlé tó wà ní agbègbè yẹn ni wọ́n lọ sí gẹ́gẹ́ bí iṣẹ́ àwọn wọléwọlé. Wọ́n ní tí èèyàn bá kú, wọléwọlé ni, bóyá tí èèyàn bá kú tó tètè rí èèyàn ẹ̀, wọléwọlé ló máa sí. Ṣùgbọ́n kí wọléwọlé tó lè sin èèyàn, á rí dájú pé kò léèyàn.
Kò léèyàn rárá.
Wọ́n á wo orí aago ẹ̀, wọ́n á rí i pé kò sí èèyàn táwọn lè pè.
Á dẹ̀ ti ní iye ọjọ́ tó ti máa wà ní mọ́ṣúárì kí wọléwọlé tó ní àǹfààní àti Ọ̀ gbé lọ sí mọ́ṣúárì.
Eléyìí ò lọ mọ́ṣúárì rárá. Kò lọ Mọ́ṣúárì.
Wọléwọlé ò dẹ̀ ní lo aṣọ
Ilé hòtẹ́ẹ̀lì kó fi sí.
yẹn kó fi
Ṣe pé àwọn ọ̀rọ̀ yẹn ti ń takora wọn. Lára àwọn nǹkan mìíràn tó fi hàn ní àfihàn tó tún lékè ń kà níbẹ̀, òun ni ti irọ́ tí àwọn òṣìṣẹ́ ti ń pa, àti tó wá dà bẹ́ẹ̀ jù, òun ni ti ọmọ ẹni tó ní hòtẹ́ẹ̀lì tó jẹ́ òun tó yẹ pé òun ló mójútó, tó ti fẹsẹ̀ tó ti fẹsẹ̀ fẹ́ Wọ́n dẹ̀ gẹ́gẹ́ bí nǹkan táwọn tó dẹ̀ fọ̀rọ̀ wá lẹ́nu wọn ni pé òun gangan ni supervisor tó mójútó pé báyìí nìkẹ́ ṣe ṣe, báyìí nìkẹ́ wọ́n ṣe gbé kúrò tán ṣe lọ sí.
Òun gan ló wà níbẹ̀ nígbà yẹn.
Wọ́n tá ń pè ní circumstantial evidence. Ìjọba lè pe àwọn ẹbí lẹ́jọ́, wọ́n lè pè wọ́n lẹ́jọ́ tá a bá ń ṣiṣẹ́ ń tẹ̀lé. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tíyàwó arákùnrin dẹ̀ sọ, ó ní wọn àti fún òun ní èsì, àwọn ò tí wọn tí ì pe àwọn, ṣùgbọ́n táwọn mọ̀ ní pé èsì ti jáde. Báyìí àwa ṣe ń sọ ẹ̀, tẹ́yìn ṣe ń gbọ́, bóyá lòun náà ṣe ń gbọ́ àní, ṣùgbọ́n òun náà ti rí láyọ̀ kọ̀ọ̀kan, ti rí mú mọ́ra. Ó dẹ̀ ní wọn ọdún kòkò mọ́, yàtọ̀ sí ẹ̀gbọ́n ọkọ òun tí wọ́n kàn gbìyànjú láti jí gbé. Lẹ́yìn nǹkan tó sọ ní o, kì í ṣe pé kínní nípa ṣe pé ìwádìí ń tẹ̀síwájú lórí àwọn ọ̀rọ̀ yìí. Ọlọ́pàá láti gbé ìgbésẹ̀ tó nípọn lórí ọ̀rọ̀, nítorí pé ọ̀gá àgbà ilé ọ̀ṣẹ́ ọlọ́pàá gangan, ìyẹn Inspector General, ó ti rí i pé ó ní ó dàbí pé àwọn aráàlú etí ẹ̀ ti kún pé ọlọ́pàá fẹ́ fi ọwọ́ bo kinní mọ́lẹ̀.
Ọwọ́ gbá ẹ̀.
Ní báyìí, ó dàbí pé n táwọn sọ tẹ́lẹ̀ pé wọ́n ti pe ìwé yẹn ní Àbújá pé àwọn ọ̀nà fẹ́ ṣe, ó dàbí ó ti rí bẹ́ẹ̀, torí èsì tí ó jáde yìí, ìkan wà lọ́dọ̀ IG, ìkan wà ní Ọ̀ṣun State. Wọ́n ṣe pín káàkiri nìyẹn. Nígbà tí wọ́n dẹ̀ máa ṣe àyẹ̀wò, bí wọ́n ti ṣe àyẹ̀wò náà ní Department of Morbid Anatomy, Ọ̀ṣun State Teaching Hospital. Ibẹ̀ náà ti ṣe àyẹ̀wò yìí pẹ̀lú àwọn akọ́ṣẹ́mọṣẹ́ tí bíi mẹ́fà tó dúró ní gedegede. Wọ́n kọ́ṣẹ́ lẹ́lẹ́kan òjọ̀kan ní ẹ̀ka ibi tí wọ́n ti lè, ṣùgbọ́n gẹ́gẹ́ tá a sọ lákòótán ẹ̀, òun ni pé lábẹ́ ìwádìí fínífíní, circumstances, ó fi hàn yìí pé àwọn ẹbí yìí, iléeṣẹ́ yìí, ó ní ẹjọ́ láti jẹ́.
Láti jẹ́, bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n tá a bá fẹ́ wò ó ní ti abẹ́ pé medical kinní kan, wọ́n ní wọn lẹ́jọ́ torí wọn ò fìdí ẹ̀ múlẹ̀ ìpè wọn pa á. Bóyá ìyẹn làwọn ẹbí wa fẹ́ dúró lé lórí wípé wọn fìdí ẹ̀ múlẹ̀ pé wọ́n pa á ni. Ṣùgbọ́n tá a bá fẹ́ wò ní tíṣẹ̀ǹtẹ̀lé ní kọ̀ọ̀kan, A rí i pé ó yẹ kí wọ́n, bóyá tó bá délé ẹjọ́, wọn á lọ máa ṣàlàyé ara wọn.
bó ṣe lọ.
Ó dáa náà, àjábọ̀ fẹ́yìn ara ilé ẹ̀. Bó bá tún ṣe ń lọ, Ọlọ́run ràn wá lọ́wọ́ ká máa fi tó ilé tílẹ̀ kọ̀ọ̀kan. Ẹ̀ ọ̀ à ń súnmọ́ ọdún, ọdún náà ń súnmọ́ wa. Ẹ jẹ́ ká lọ wo nǹkan tó ní fún wa nílé agbára ká tó tún tẹ̀síwájú lórí ètò Ká Sálàyé tó ní ọjọ́ Ajé. Ẹ kú kàlẹ́ lẹ́ẹ̀kan sí. Ẹ kú kalẹ̀ lọ́dẹ̀. Bẹ́ẹ̀ ni, ẹ ní òpin ọ̀sẹ̀ ní on the 16 sí 19, àwa pẹ̀lú ààrẹ wa Muhammadu Buhari pẹ̀lú àwọn ẹ̀mẹ̀wà wa kan aṣáájú kọ́wọ́rìn, a lọ sí ibi ìpéjọpọ̀ kan yẹn, summit ní òkè òkun lọ́hùn, níbi tí a ti ṣe kéne, tá a ti béèrè fún àtìlẹ́yìn tó gbépọn láti dẹ́kun, láti fi òpin sí ìgbésùmọ̀mí, ìyẹn terrorism, lórílẹ̀‐èdè Áfíríkà. Torí Nàìjíríà gan-an ó rà pé ó ń gbóná yìrìyìrì báyìí.
Ọlọ́run, bàbá wa Muhammad Buhari, wọ́n bẹ̀bẹ̀ ni pé kí ní ìlú Istanbul ni wọ́n ti sọ̀rọ̀ yẹn ní ìjọ Sátidé, pé kí àwọn ará Istanbul African Partnership Summit ni wọ́n ti sọ̀rọ̀ yìí ní Istanbul, pé kí wọ́n jọ, kí wọ́n fọwọ́sowọ́pọ̀.
Pẹ̀lú ìlú Áfíríkà. Ṣé mo kí tó bá sọ pé ìlú Nàìjíríà ń sìn, á sọ pé ah, bóyá ó ti sún bàbá ni. Bàbá bá wò pé gbogbo Áfíríkà ni.
Gbogbo Áfíríkà.
Wọn ò fẹ́ dárúkọ pé ìlú Nàìjíríà nìkan, wọn ò fẹ́ dárúkọ.
Kò síbi tí ò sí.
Ìyẹn ló ṣe sọ pé kí wọ́n jọ̀ọ́, kí wọ́n fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ìlú Áfíríkà láti jẹ́ kí ààbò tó péye wà fún wa, pàápàá lórí àwọn agbésùmọ̀mí. Ẹ wò ó, kí bàbá tó lè pariwo síta, ó ti dájú pé ó ti dé ọkàn, ó ti
Ó ti dẹ́mi bàbá. Àwọn tó sọ pé bàbá ò sọ̀rọ̀, bàbá ò sọ̀rọ̀, bàbá ò l'action, bàbá ò l'action.
Bàbá ti jókòó wò pé àwọn ò lè dá ṣe é. Ìdí nìyí tí wọ́n fi pariwo síta pé kí wọ́n jọ̀ọ́, kó jẹ́ kí àwọn ní ìfọwọ́sowọ́pọ̀ tó dán gan-an láti lè ṣe ètò ààbò Tó péye fún ilẹ̀ Áfíríkà.
tó péye. Tẹ́ bá gbàgbé, àtìráwọ̀ ẹ̀bẹ̀ sí nígbà tí Amẹ́ríkà náà fẹ́ bá wa ṣe, Amẹ́ríkà ya kángára ya sá lọ. Amẹ́ríkà bá ní ibi là ń lọ lọ́la, ibi là ti pọ́n wà kán tó débẹ̀, Wọ́n ti ya kúrò.
wọ́n ti ya kúrò.
Tàbí tó bá ti ń lọ tààràtà, àwọn kan lọ wọ́n lọ rẹ́bùrú wọn, wọ́n á ṣekú pa wọn ọ̀pọ̀lọpọ̀. Ọdún àpẹẹsọ ọ̀sẹ̀ tó kọjá ìgan, ṣèbí wọ́n ti lọ dẹ́bùrú wọn lọ́nà náà, rẹ́bùrú wọn lọ́nà ìsàn wọ̀ lọ́wọ́ wá wọlé wá ni.
Wọ́n wọ
Ètò ìṣẹ̀lẹ̀ ní Kaduna lọ́sẹ̀ tó kọjá, bí nǹkan ní 29, nǹkan ní 20, nǹkan ní 39, nǹkan ní àwọn èèyàn tó sẹ̀mí wọn táwọn bandit lọ pa lọ́ṣẹ́lọ́ṣẹ́. Lórí ìta yìí ń sọ nígbà tí bàbá ń rawọ́ ẹ̀bẹ̀ yìí náà, bó tilẹ̀ jẹ́ pé ẹni bàbá ògbé kò ní action, kò ní action. Bàbá ti jáde, Amẹ́ríkà wá, wọ́n ti wá, wọ́n ti sá sẹ́yìn. Lẹ́yìn ọ̀sẹ̀ tó kọjá náà la sọ lórí ètò pé àwọn China, wọ́n rí i pé ọrọ̀ ajé àwọn orílẹ̀-èdè Nàìjíríà ló filẹ̀ ló kalẹ̀ sí jù. Wọ́n yá wa lówó. Bó ti sọ pé owó tán yá, àwọn ò ta orílẹ̀-èdè Nàìjíríà, àwọn ò ta ọjọ́ ọ̀la Nàìjíríà o. Ṣùgbọ́n wọ́n yá wa, láwọn kan yá wa lówó, gbogbo ọrọ̀ ajé àwọn ó sọlẹ̀ síbí. Mọ́tò lẹ́fẹ́ sọ ni, Aṣọ lẹ fẹ́ sọ ni, nǹkan
Aṣọ lẹ fẹ́ wọ̀ ni. títí kọ̀ọ̀kan ẹni tó fi ń pẹnu ojú Ṣáínà Kódà ìwé.
àti nǹkan táyé. Àti ìwé. Wọ́n á rí i pé táwọn bá yẹ tẹ̀yà agbárùkù ti orílẹ̀-èdè Nàìjíríà láti rí i pé àwọn jẹ́ kí ètò ààbò wọn kó mọ́yán dórí, kó ṣe é dùn, kó dùn wò, tí ò bá yẹ pé bó bá tiẹ̀ dé 100, kó tiẹ̀ wà ní bóyá 80. Wọ́n ti gbárùkù tí orílẹ̀-èdè Nàìjíríà ní tẹ́sísẹ̀ntẹ̀lé ẹ̀ náà tó ní bàbá lọ sí Ọlọ́run o, nílùú kìnìún lọ ní pé African Partnership Summit pẹ̀lú Turkey, Turkey African Partnership. Bàbá ti sọ àwọn ọ̀rọ̀ yìí o, kí wá ṣèyẹn nìkan náà tún sọ. Wọ́n tún ní pé ńgbà tí eléyìí bá tán bá ràn wá lọ́wọ́, tá bá rí i pé ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà ó dúró déédéé, ó fẹsẹ̀ múlẹ̀, kò sí payín keke, kò sí káyà sókè, kò sí bẹ̀rù, wípé àwọn á lè ṣe ohun amáyédẹrùn, ìyẹn infrastructure development á lè wáyé.
ó dúró déédéé, Kò sí bẹ̀rù.
Owó lára owó tàbí àgbàgbé ara owó tán yá náà, ara infrastructure ni, irú rélùwé tán yá tán ṣe tẹ́ ẹ bá gbàgbé ńgbà kan, rélùwé tán láǹṣe torí pé kò sọ̀rọ̀ ààbò náà ni nǹkan lọ ju àdó ọ ní kì í ṣàdó olóró, ṣùgbọ́n ṣáà ní pé wọ́n fọ́ train, wọ́n fọ́ ojú ọ̀nà tírẹ́ẹ̀nì nínú ọdún yìí náà ni.
Àwọn nǹkan tó náà fẹ́ fi bẹ́ẹ̀ ni. Nǹkan tó fẹ́ fi ṣe náà nìyẹn. Wọ́n ṣàjù ẹ̀.
Gbogbo nǹkan báyìí pé bàbá ní tẹ́ ẹ̀ bá yẹ tìyà gbárùkù tì wá, àwọn nǹkan tá a ti ń gbé ṣe àní lè ṣe yọrí.
Àní lè ṣe yọrí.
Wọ́n ní kán gbìyànjú láti jẹ́ pé wọ́n ti wà lẹ́yìn, pàápàá jùlọ lára àwọn míì tó tún jà pé bí lè ò tiẹ̀ ní ṣe pẹ̀lú àgbésùnmọ̀mí àbí terrorism, ìyẹn ni climate change, food insecurity. Ah, oúnjẹ, oúnjẹ, wọn lóúnjẹ lọ̀rẹ́ àwọ̀.
Wọ́n ní tó ń jẹ́ bá ti tán nínú ìṣẹ́, Ìṣẹ́ ti bùṣe.
Ìṣẹ́bùṣe. Wọ́n tún ní kán tó gbìyànjú láti rí i pé gbogbo wa a wà ní ìbáṣepọ̀. Ẹni tó ní, ẹni tó ti jẹ, kó gbìyànjú láti tún fún ẹlòmíì.
Fún ẹni tí ò ní.
Ẹni tó èmi máa sọ kinní kan dandan kó dandan kọ́ ni kó jẹ oúnjẹ mẹ́ta. Ṣé oúnjẹ méjì yẹn gan kó má yẹ pé bóyá tàárọ̀ àti talẹ́. Wọ́n ẹlòmíì gan láyé òde òní, kì í ṣe pé kò ní oúnjẹ yìí, ṣùgbọ́n ó farasin fún Ọlọ́run, ìyẹn nínú àwẹ̀. Ẹ̀mọ́ àwọn kinní kan bóyá ó yẹ kó máa jẹ oúnjẹ méjì, ẹyọ kan nínú ẹ̀, torí pé òun gbàwẹ̀ yẹn, oúnjẹ tó yẹ kó jẹ tó yẹ kó ṣèkejì, ó lè náwó ẹ̀sẹ̀ lòmíràn láti jẹ́ pé ẹni yẹn òun náà máa rẹ̀ kan jẹ tàbí ẹ̀ẹ̀mejì.
lè fún yàn. Ọlọ́run.
Ẹ ká gbìyànjú ká jẹ́ alátìlẹyìn, Olùgbọ̀wọ́ àti olùrànlọ́wọ́ fún arákùnrin wa.
fúnra wa.
Bíbélì ní pé ẹnikẹ́ni tí ò bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún, Wọn lẹ́nu kejì ẹ kò tọ́jú ẹ̀. Àwọn ni pé tá a bá gbìyànjú láti ṣe gbogbo eléyìí, gbogbo ilé ayé wa dàbí pé a wà ní ìpele win for all countries. Ìyẹn ni pé gbogbo ala máa jẹ́ olúborí, á di pé àparò kan kò ní ga jù kan lọ. Ó tẹ̀ jẹ́ pé èmi lè gorí ebè, ṣùgbọ́n àwa ní rí yàtọ̀ yẹn púpọ̀.
Kò ní
Àmọ́ pé ogun kì í ṣe pé káyọ̀ kan wà ní 100, kankan kan máa tiraka lábẹ́ 10. Ẹ̀hẹ́n, pé kò ní rí bẹ́ẹ̀, pé ká gbìyànjú. Ẹ adẹ̀ tí wàá sọ báyìí o, gẹ́gẹ́ bí nǹkan tí Tayyip Recep Tayyip, ìyẹn ààrẹ orílẹ̀-èdè Turkey, ó ní òun ti ṣe tán àtàwọn aráàlú òun máa ṣàtìlẹ́yìn tó péye fórílẹ̀-èdè Nàìjíríà, Áfíríkà. Bàbá ló sọ̀rọ̀, Áfíríkà ló sọ, bóyá Nàìjíríà ló fẹ́ sọ, ṣùgbọ́n gẹ́gẹ́ bí Ọláyínká ti sọ pé wọ́n ní wọ́n sẹ́nu kó sọ̀rọ̀ ni, kó má dàbí pé tiẹ̀ ti pọ̀ jù. Eléyìí làwọn fi ní ká bọ́ sí abala ìlera. Àwa arànjú káàkiri ni àpò ilẹ̀ Áfíríkà ni wọ́n ti tún ṣe àwárí Omicron. Wọ́n ní pé COVID-19 irúfẹ́ ẹlẹ́ẹ̀karùn-ún tí a pè ní Omicron, ó ti tàn dé orílẹ̀-èdè 89, 89 countries.
89 countries.
Àjọ tó ń rí sí èrò ètò ìlera, World Health Organization, òun ló sọ ilé.
Ẹ wù. Wọ́n dẹ̀ jẹ́ kó yé wa pé kì í ṣe pé ó ń double o, ó ẹ̀ẹ̀mẹ́ta, ìlọ́po mẹ́ta ni o.
Ìlọ́po mẹ́ta ni.
Pé Ló fi ń fò kiri ní láàrin ìjọ́ 3.
ló fi ń fò.
Ó ní bó ṣe ti fò dé ní ìlọ́po mẹ́ta. Ìdí nìyí tí àwọn World Health Organization tí wọ́n fi pè pé torí pé gbogbo àwọn rí pé community tí ó ń dé sí báyìí, ó ń sáré, ó ń sáré fò.
Ó ń fò, fò.
Yes, ó ń sáré fò. Ní ìjọ Saturday ni àwọn World Health Organization sọ ilé pé kí oníkálukú wa ká pamọ́ra. Ẹlòmíì máa sọ pé torí pé òun ti gba Ká ta mọ́ra.
A ní ká ta mọ́ra. Ní ká pa mọ́ra, èwo ní ká pa mọ́ra bẹ́ẹ̀?
Ká ta mọ́ra, torí ẹlòmíì máa sọ pé òun ti gba abẹ́rẹ́ yìí, mo ti gbà kíní, mo ti gbà kejì, kò nílò kí n tún bomú mọ́, kò nílò kí n fọwọ́ mọ́, kò nílò kí n sún sẹ́yìn láti máa láti kò nílò kí n ṣọ́ra láti máa sún mọ́yàn.
Àìpéjọpọ̀ oníwọ̀ kọlùkọgbà. Ẹ̀tẹ̀ ní ìta tiẹ̀ wá wà yìí ní ìmọ̀ nǹkan tó ṣe à ń gbàdúrà tó tọ́, kì í ṣe pé à gbàdúrà. A tiẹ̀ fẹ́ gbégbèsè kan lórí pé à ń gbàdúrà, à ń lọ party, party kí ni à ń pè party náà?
Ìpéjọpọ̀.
Wọ̀jẹ́ wọ̀mú. Ìpéjọpọ̀ summit náà lọ ṣe gan.
A tiẹ̀ lè lọ, a lè lọ péjọpọ̀, ṣùgbọ́n ká fúnra wa ní
ààyè. Ẹlọ́run yẹn mọ̀ pọ́n máa lè fúnra wọn láàyè. Ṣùgbọ́n àwọn ibì kan wà tó jẹ́ pé ó rán mi létí, ó mú mi rántí ẹ̀yìn ayẹyẹ ọdún 10 ti iléeṣẹ́ amóhùnmáwòrán kan lórílẹ̀‐èdè Nàìjíríà tó ṣe lọ́jọ́ Friday tí mo lọ. Kó tó wọ red carpet, ó gbọ́dọ̀ fi nǹkan bomú. Ẹ wá bò tá à ń tanra wọ́n ní red carpet ló bá yọ̀ bòmú kúrò. Gbogbo àyè table tó fi ń gbé small chop yín fún tí ó jù báyìí lọ, tá a dúró mọ́ báyìí, àwa bíi mẹ́fà la dúró síbẹ̀, table ó jù báyìí lọ. Bẹ́ẹ̀ náà tún jó ibi tá a ti ń jó náà ká tó wọnú ilé.
Ẹ tún bọ́ra yín lọ́wọ́, ẹ tún dì mọ́ra yín.
Èmi ò bọ́wọ́, ẹ pé àwa wà conscious ẹ pé front line là wá. Èmi ò bọ́wọ́, ṣùgbọ́n mo lè ṣe báyìí. Bí bá ṣe báyìí, mo ṣe lè fi ìyàwó máa rún mí.
Lẹ́sẹ̀kẹsẹ̀.
Bí a lè ṣe báyìí àbí kí n ṣe báyìí mẹ́tẹ̀ máa kọ̀ ẹ̀ ṣé wàá rí inú mọ́tò, àwọn kan máa ṣe o, àmì àtúmọ̀ káchífù ìwà wọ́n yẹn sọ fún mi tó kẹ́ máa ṣe bẹ́ẹ̀ wúkọ́, irọ́ ni o, àti sísìn àti kọ́ hr èmi tó o bá fẹ́ràn rẹ fi nǹkan bomú nú mọ́tò. Ẹlòmíì ò ní gbàgbọ́ pé àìsàn yìí wà. Wọ́n sì ń kì wá nílọ, wọ́n ní wọn àti rí ojútùú bí òun ṣe ń rìn, àti ìmọ̀ bó ṣe fẹ́ pa á, àti ìmọ̀ bóyá abẹ́rẹ́ tá a gbà Ó ṣiṣẹ́ fún Omicron yìí.
ó ṣiṣẹ́.
Ẹ má gbàgbé ètò kọ́kọ́ dé láti Wuhan lọ́hùn, tó fò lọ Spain, tó lọ Canada, tó lọ America, tó lọ, tó rìn káàkiri kó tó di pọ́n fagbádá kó wọ Nàìjíríà. Ẹ má gbàgbé.
Ẹni tó kọ̀ ló mọ̀.
Wọ́n tó ń sọ ń pa ẹ̀, ọ̀dọ̀ wọn náà ló ti wá. Vaccine tán ṣe, ọ̀dọ̀ wọn náà ti ṣe, àbí ètò wa látọ̀dọ̀ Áfíríkà yìí àti ìmọ̀ vaccine tá.
Àwọn abẹ́rẹ́ àjẹsára tá a máa fi sí o.
Ṣùgbọ́n abẹ́rẹ́ àjẹsára tó ju abẹ́rẹ́ àjẹsára lọ, Ọlọ́run ti fi fún gbogbo wa. Ẹ̀yin tẹ́ ń wò mí lé dá lójú pé tí mo sọ, ṣùgbọ́n ẹ̀yin náà ṣe kí ni, ẹ jẹ́ ká ṣe pẹ̀lẹ́ pẹ̀lẹ́, nítorí pé àrùn Kò ní fi lé ẹnì kankan wà ṣe ibùgbé. Ẹni tó bá kàn òun ló mọ̀. Lọ́wọ́ tá a wà yìí, abẹ́rẹ́ ẹyọ kan oríye tó jẹ́ o. Àwọn tó fẹ́ wá Nàìjíríà gan tó wà lókè òkun àti wá Nàìjíríà gan bá wọn lẹ́rù, torí àwọn tó fẹ́ fọgbádá kó padà sọ àti owó tó tún máa ná wọn tó bá wá àti tó bá lọ, ìyẹn ló ń bọ̀ pọ̀lọpọ̀ lẹ́rù. Ṣùgbọ́n ní gbogbo ẹ̀ lọ, láti 26 of November tí wọ́n ti ṣe àwárí kínní ìtàn ti polongo ẹ̀ síta fún wa, wọ́n ní pé àwọn ò tí ì mọ irú ìlà tó kọ. Àwọn kan mọ̀ pé ó kàn ń fò ní ìlọ́po mẹ́ta mẹ́ta Wọn tẹ́ wọn mọ́.
Wọn tí ẹ̀ mọ irú ọmọ tó bí gan.
Ẹ jẹ́ ká gbìyànjú láti rí pàṣẹ tọ́jú ara wa. Ẹ àfẹ́dẹ́lẹ̀ agbára tá a bá padà dé, ọdún súnmọ́, àwa náà súnmọ́ ọdún. Ẹlòmíì 2022 ó ti mọ tó ń fẹ́ ṣe. Ẹlòmíì ò tiẹ̀ tí ì mọ̀ rárá, ó kàn mọ̀ pé òun rìn lọ́nà tó náà mi máa sọ kinní kan pé mo kàn máa ń ṣe é ní Ọlọ́run bó ṣe ń ṣe, Ọlọ́run bó ṣe ń ṣe ń tòótọ́, ṣùgbọ́n Ọlọ́run ọba gan, Ọlọ́run ọba elétò ni. Ẹ ká wo nǹkan tí wọ́n ní fún wa nílẹ̀ agbára lọ́hùn. Tá a bá padà dé, wọ́n tá a fẹ́ pẹ̀kẹ́rù, tá a fẹ́ jíròrò lé lórí fún àǹfààní tèmi àti ẹ̀yin tẹ́ ń wò wá nílé òun ni. Ẹ jẹ́ ká nílẹ̀ agbára, tá a bá padà dé, Ká Ṣàlàyé ṣì ń tẹ̀síwájú. Ẹ má bá wa bọ̀.
Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wọn pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni wọ́n ní ìṣẹ̀ṣe làgbà. Ilé la fi wá sí orí ètò Ká Ṣàlàyé lónìí ọjọ́ ajé. Kàjé kó fi lé gbogbo wa, kó fi ṣe bùgbé. Tẹ bá wẹ̀gbẹ́ mi ń bí ẹni tó tàn yìnrìnyìnrìn, ìyẹn ní àfihàn àpẹẹrẹ wípé ọdún Kérésìmesì, ọjọ́ ìbí Jésù Kristi olùgbàlà aráyé, òun la wà ní àkókò yìí. Bákan náà ni àwọn ẹlẹ́sìn mùsùlùmí, ọ̀nà Maulud Nabil ó ń lọ lọ́kọ̀ọ̀kan ní gbogbo àwọn ibi tí wọ́n ti ń ṣe é. Àwa ní pé ká má fi ti àṣà àti ìṣe wa sẹ́yìn, ìyẹn ní ẹlẹ́sìn ìbílẹ̀. Eré la fi lọ sí ìgboro, la lọ mú ọ̀kan lára àwọn ògbóǹtarìgì ògbóná tó dátọ́ lẹ́nu ìgbín wá sórí ètò lónìí. Ẹ wọ́n á ṣe àfihàn ara wọn lẹ́kùnrẹ́rẹ́. Bàbá, ẹ bá wa kí ara lé pé ẹ káàsán o.
Mo kí ẹ̀yin bàbá mi, mo kí ẹ̀yin ìyá mi, mo kí ẹ̀yin ẹ̀gbọ́n mi, mo kí ẹ̀yin àbúrò mi pé ẹ kú ojúmọ́ o. Ojúmọ́ tọ́mọ́ lónìí, ojúmọ́ owó, ojúmọ́ ọlá, ojúmọ́ ajé, ojúmọ́ ire náà jẹ́ fún gbogbo yín, ojúmọ́ àánú ajẹ́ fún gbogbo yín. Òní Mọ́ndé, ọjọ́ ajé, ajé abayíngbé, ajé abayínjẹ, ajé ògùn nísọ̀ onísọ̀ bòjì, ajé anamọ́náyẹyẹ anagbanagbata ṣọ̀ṣọ̀ kí lajẹ́ jẹ́ ló tùfẹ̀ tí fi fara dẹni, ẹran ọ̀gẹ̀dẹ̀ omi lajẹ́ jẹ́ ló tùfẹ̀ tara fi dẹni. Òní Mọ́ndé, ọjọ́ ajé, ajé alẹ́ gbogbo yín, ajé ajẹrọ ọ̀gẹ̀dẹ̀, àfàrowó dẹ̀yìn, àfọ̀rọ̀là dẹ̀yìn. Ìjáde yín lọ́sẹ̀ yìí, ìjáde owó, ìjáde ọlá, ìjáde ire náà jẹ́ o. Orúkọ tèmi ò yí padà o. Orúkọ mi ní High Chief Dr. Ọ̀jẹ̀bóyè Ayọ̀bámi Olúwo Dágunró Àsòrò fìjàlọ, gbogbo èèyàn mọ̀. Ire o, ire kàǹkà.
Ẹ̀yin ará ilé, wọn ní aṣòro fìjà lọ. Lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí, ẹ má jẹ́ kí n béèrè pé kí ni ìtumọ̀ aṣòro fìjà lọ. Bóyá nínú àlàyé wọn bóyá ń tẹ̀síwájú, wọ́n á sọ ìdí àti ìtumọ̀ aṣòro fìjà lọ. Torí èmi gan bí mo ṣe wà yìí náà, ọmọ bàbá ni mí, ọmọ oní bàbá kan, bàbá àrà tó mọ iye ọmọ ni. Aṣòro fìjà lọ ni òun láṣíwájú ogun, òun la kẹ́yìn ogun, òun tún ní àárín gbùngbùn ogun. Ohun tó fẹ́ pẹ̀kẹ́lù ni pé àṣà àti ìṣẹ̀ṣe. Bàbá, ẹ jẹ́ ká kọ́ gbà bí ìwọlé. Wọ́n máa dárúkọ àṣà, wọ́n máa dárúkọ ìṣẹ̀ṣe. Ẹ̀yin ní olúwo, aṣòro fìjà lọ. Ǹjẹ́ ìyàtọ̀ wà láàrin méjèèjì? Tó bá wá wà, ìbọn náà tó ti pàdé?
Ẹ ṣe olóòtú. Àṣà àti ìṣẹ̀ṣe ó yàtọ̀ síra wọn, kì í ṣe nǹkan kan náà. Àṣà dádúró, ìṣẹ̀ṣe dádúró.
Kí wàá ní àlàyé lórí bọ́yìí bá
Àlàyé lórí ẹni ìta ń pè ní àṣà ní ilẹ̀ wa, àwọn ọmọ káàró òjíire a ti da àṣà nù, ṣùgbọ́n àwọn ọ̀jọ̀gbọ́n kan ti dìde nínú ọmọ Yorùbá tí Ọlọ́run rán Tí Ọlọ́run gbé lékè, tí Ọlọ́run rán sílé ayé pé kó dá gbogbo nǹkan àwọn àṣà yẹn kan dá padà.
Padà. Kí wọ́n làwọn àṣà ṣẹlẹ̀ sọ?
Àwọn tó ń dá àṣà yẹn padà náà mọ̀ ń bolo tù. Àṣà yẹn, bàbá wa tọ́lọ̀ fi hàn tó ń dá padà, tó ń dá gbogbo àṣà yẹn padà, òun náà ni President Gani Adams, Ààrẹ Ọ̀nà Kakanfò gbogbo ilẹ̀ Yorùbá, lóògùn ọ̀fẹ́ o, lóògùn ọ̀fẹ́ o, Ààrẹ Ọ̀nà Kakanfò gbogbo ilẹ̀ Yorùbá. Àṣà tó ti sọnù yẹn, àwọn ni wọ́n ń dá padà báyìí. Nínú àwọn àṣà tó sọnù, inú rẹ̀ ní aṣọ tá à ń wọ̀ yìí o. Tẹ́ ẹ bá wo ìtànsìn àdìrẹ òfin ẹ̀kọ́ mọ́ nígboro mọ́. Àṣà wa ni àwa dálẹ́ de ó fi ara àwọn àṣà wa nìyẹn o. Irun dídì tẹ́ ìyá wa máa ń dì, irun làmọ́lẹ̀ tẹ́ máa ń dì, ara àwọn àṣà wa yẹjẹ mi ní alágbàgbà,
Ṣùkú, pàtẹ́wọ́, kọjú sọ́kọ, kẹ̀yìn sọ́kọ.
sùkú, kọjú sọ́kọ, pàtẹ́wọ́, ara àwọn àṣà wa nìyẹn. Gbogbo rẹ̀ làwọn yẹn wá ti gbé ẹ náà wòrán olóòtú, irun onírun lẹ náà gbé sórí yìí, àṣà wa ẹ ti gbé dànù.
Ẹ ti fi mí ṣètò nìyẹn o.
Àmọ́ fi ń ṣètò torí rárá tí àṣà òyìnbó lélẹ́yìí, àṣà tiwa gángan ní tẹ́ ẹ bá di pàtẹ́wọ́, tẹ́ ẹ di sùkú, kọjú sọ́kọ, tó bá dúró, àṣà tí agbẹ́rún tiwa gán da jẹun lọ. Sotí àṣà ibi òdádó nìyẹn. Àṣà ó ní gbogbo àwọn nǹkan àdáyébá wa, ẹ̀wọ̀n bàbá wa ní ìsìn láyé ìgbà kan ní ìsìn, ẹnu àwọn àṣà wa láta lílọ tẹnu tá a fi ń jẹ yẹn. Tẹ́ ẹ bá wọ́n sìn ayé ìgbà yẹn, àṣà yẹn tá a bá kó dànù, ẹ̀mí àwọn àgbájọ tí wọ́n ń dúró lórí àṣà yẹn, ẹ̀mí wọ́n ń gùn jàwọ́ ọmọ ọ̀sìn lọ.
Ìyẹn làṣà wa.
Àwọn àṣà wa ọ̀hún àti kó dànù. Nínú aṣọ wíwọ̀, àṣà wa ni. Ìmúra, àṣà wa ni.
Ìkíni ńkọ́?
Ìkíni àdàfo lótú. Ara ìkíni àṣà tẹ bá dé sìn, àṣà wa àwọn tí kan ẹlòmíì náwó sí bàbá ẹ̀ ni. Àṣà wa ní dẹ̀ni látàyè bàbá ká dọ̀bálẹ̀ kàkí bàbá wa.
Kọkùnrin dọ̀bálẹ̀.
Kọkùnrin dọ̀bálẹ̀, kọkùnrin ó kúnlẹ̀.
Kóbìnrin kúnlẹ̀.
Àṣà nìyẹn. Gbogbo àwọn àṣà yìí ló ti sọnù. Ọmọ mi yọ ọkàn gbìgbàdo fún bàbá ẹ̀ láàárọ̀ ni, ìmí gan tiẹ̀ fẹ́ lè náwó fún bàbá ẹ̀. Àṣà nìyẹn, ó yàtọ̀ sí ìṣesí.
Ṣé lára àṣà wa náà nìkan tá à ń jẹ?
Lára àṣà wa náà nìkan tá à ń jẹ wà sẹ́gbọ̀n. Lára àṣà wa ètò ti jẹ́ pé nǹkan tẹ ẹ náà wòrán sí láyé ìgbà kan, bàbá wa wọn ìlú ọmọ gòyì, irú ni wọ́n fi ń ṣe bẹ́ẹ̀. Ẹ wá yé ẹ̀sìn ìgbà ayé ti da yé ọ̀làjú, magi magi ẹ̀ ló dẹ̀ ń pa gbogbo ọ̀pọ̀lọpọ̀ kú lọ.
Òun náà là ń jẹ náà.
Magi ní ń fa àwọn àrùn, ní ń fa gbogbo ní sickness fi pọ́n gbòòrò. Láyé ẹjọ́ ẹ̀ mọ wọn bàbá wa yé jọ̀hún, wọ́n wọ 150, wọ́n wọ 120. Àwọn ọmọ ọ̀sìn ètò ọba gùn lẹ́mi jù ní wọ́n 70, ní wọ́n 80. Ṣùgbọ́n lágbára náà tó lé ayé, gbogbo ojú tó ń wò mí, ẹ pẹ̀ láyé o, ẹ lè bọ́ kú rèwerèwe, ẹ dàgbà, ẹ dògbò, ẹ wọ 150, ẹ wọ 200.
Àṣẹ.
Ẹ bọ́ wá tilẹ̀ kẹ́ pẹ́tọ́ ẹ̀ ní mọ sàárì ọmọ.
Àṣẹ.
Sóyè ara àwọn jẹkújẹ tá a ti kó àṣà tá a bá lọ́wọ́ bàbá bàbá wa pé ká máa jẹ, tá a dà tì, ká máa jẹ ndómi ndómi sáwàlà ní ndómi ni ká máa jẹ.
Ọ̀dà náà. Bàbá, ẹ bá ní sùúrù, ẹ bá ní sùúrù. Lára àṣà wa náà ní tá à ń jẹ, tá à ń wọ̀, gẹ́gẹ́ bí nǹkan tí àgbà oyè tó ń sọ fún wa. Ara ẹ̀ náà ni bá a ṣe múra, bá a ṣe rẹwà sí.
Àṣà wa nìyẹn.
Nípa oògùn lílò náà, ṣé àṣà wa náà ni ohun tá à ń lò fún ìwòsàn?
Ẹsẹ sẹ́ẹ̀rí tá ń lò fún ìwòsàn, ìyẹn ò sì nú àṣà, adẹ̀tún lè pè ní àṣà.
Ẹ ṣáà wò.
Sẹ́ẹ̀rí tá ń lò fún ìwòsàn lè yàn ọba yá, ó ti di tàwa tá a jẹ́ oníṣègùn, tòró oníṣègùn lèmi. Tí ara èèyàn ọba yá, ìyẹn ti dàbí dókítọ̀, dókítọ̀ ni ẹ lọ fún àlèkò lásà.
Ó ti yàtọ̀. A lè pé láṣà ẹ, ṣùgbọ́n fẹ́ wò pé ṣe pé nílẹ̀ Yorùbá káàárọ̀ òjíire, ó ní bí a ṣe ń ṣe ìtọ́jú, bóyá aláboyún ni o, bóyá ẹni tó ń wojú Ọlọ́run fọ́mọ ni o, bóyá ẹni tó fara pa ni o, bóyá ẹni tó ti ń dàgbà tán láìsàn àgbà, ó ṣáà máa ní àwọn nǹkan tá ń tẹ̀lé ní ọ̀nà ìwòsàn.
Ẹyọ. Ìyẹn ìsàsà ìtọ́jú ni.
Ìtọ́jú ni, kì í ṣàṣà.
Bẹ́ẹ̀ ni, gẹ́gẹ́ bí dókítà ṣe wà, ìtọ́jú nìyẹn wà fún tẹ́wọ̀n àbá sí kan gbé lọ, wọ́n lè gbé lọ ti lànà òyìnbó, wọ́n lè gbé lọ tìjọba, wọ́n lè gbé lọ ti àwọn oníbìlẹ̀ pé káwa náà tọ́jú ẹ̀. Ìyẹn ṣe yóò sì lọ àṣà.
Ẹ jẹ́ ká wo ti ìṣẹ̀ṣe. Kí wàá ní ìṣẹ̀ṣe?
Ìṣẹ̀ṣe, ẹ̀sìn òyà wa ṣe níbi ìṣẹ̀ṣe ti bẹ̀rẹ̀, ó bẹ̀rẹ̀ látòrí bàbá tó bí ní ìṣẹ̀ṣe ni.
Bàbá àti ìyá àbí bàbá?
Ìyá tó bí ni, mo lọ bẹ̀rẹ̀ látòrí, mo ń kà bọ̀. Bàbá tó bí ni ìṣẹ̀ṣe ni, ìyá tó bí ni ìṣẹ̀ṣe ni, orí ẹni gangan ìṣẹ̀ṣe ni.
Ó di mẹ́ta.
Sẹ́gbọ̀n sẹ́rí ìṣẹ̀ṣe, inú ìṣẹ̀ṣe wa ibẹ̀ làwọn òrìṣà náà tá ń bọ̀ wá. Èmi léegun bí èmi ṣe léegun ni mí.
Ọ̀jẹ̀ la bí.
Bẹ́ẹ̀ ni.
Àbí
Ọ̀jẹ̀bóyè bẹ́ẹ̀ eléégún ni mí, gbogbo ayé mọ̀.
Àmì tètè kò tètè yé mi ọ̀jẹ̀.
Bẹ́ẹ̀ ni, eléégún ni mí tí ń dẹ̀ lè padà mbẹ́ láyé tí ń yé dàgbà, tí ń yé dògbò náà ni wọ́n ṣe tí ń fi kú. Sójé Mẹ́ka mẹ́rin náà ti fẹ́ rán mi lọ, tẹ́ náà rán mi lọ, mo ní bẹ́ẹ̀ rán mi Mẹ́ka, ń gbégbé gbọ́ tẹ̀lé ndé kéne tí bá dẹ̀ bọ́ eégún eégún.
Lọ síbo?
Mo ní eégún ọ̀tẹ̀lé mi tí má bọ̀ láti Mẹ́ka sábàkàdà tí eégún ọ̀jáde. Wọ́n dẹ̀ ní nìgbẹ́gun, mo ní wọ́n má sọ bẹ́ẹ̀ toró rírun bàbá bàbá la wa ni. Sẹ́ẹ̀rí ẹ̀sìn àjòjì ní Kírísítẹ́nì àti Mùsùlùmí jẹ́ ara àwọn tí àwa la lẹ̀sìn ìbílẹ̀ Yorùbá, ẹ̀sìn tiwantiwa lẹ̀sìn ìbílẹ̀ iná falẹ̀ ayé tó fi rojú báyìí.
Kí wọ́n ní àwọn ẹ̀sìn, kí wọ́n àwọn ẹ̀sìn wa gangan tí ó ní tó jẹ́ tìbílẹ̀?
Ẹ̀sìn ìbílẹ̀ ni pé yes, ẹ̀sìn wa ni ẹ̀sìn bàbá wa. Èmi ni Ifá, èmi ni Ògún, èmi ni Ẹlẹ́gbára, èmi ni Bàtálá, èmi lajé, èmi layélala. Eégún náà mo ti ka gbogbo rẹ̀, eégún mo ti ka.
Òòṣà nìyẹn.
Sóyè Ọbàtálá, sotiye alárágbó, oníwọ̀wọ́ àdó, ìfẹ́ fi gbogbo ẹnu pé Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Àwọn òòṣà àti gúnúkọ́.
Ìṣẹ̀ṣe ni gbogbo bẹ́ẹ̀, ṣẹ̀ṣẹ̀ ni gbogbo yẹn wà.
Ìṣẹ̀ṣe, tẹ́ ẹ bá bí ẹlòmíì léèrè ní ìdílé tó ti jáde, gbogbo òrìṣà tí mo dákọ̀ yìí ń lọ sẹlòmíì ń lọ tọ̀ wálé ayé ní ìdílé wọn. Ẹ̀sìn tí wọ́n bá wà lọ́wọ́ wọn á lẹ̀sìn. Ẹlòmíì tó gbẹ̀sẹ̀ àjòjì kan wọlé mi tó gbogbo nǹkan bá dojúrú tán, tó bá ní wọn á ní kọ́ lọ bọ òòṣà lé bàbá ẹ̀, yọ̀ọ́ dẹ̀ lọ́dọ́gbọ́n bọ́ ńgbọ̀ bá bọ̀ nìkó tó rojú fún un.
Tó ẹ̀yin ará ilé àti gbọ́bà ní ìṣẹ̀ṣe bàbá làkọ́kọ́, ìyá ní kejì, Orí wa ní kẹta, aláwọn òrìṣà bí ẹ̀sìn tán ń sìn nílẹ̀ Yorùbá wípé ara ìṣẹ̀ṣe náà ni.
Làfi ní ìṣẹ̀ṣe làgbà.
Bàbá, jẹ́ ká wò báyìí lórílẹ̀‐èdè Nàìjíríà bí lórílẹ̀ adúláwọ̀, gbogbo kùdìẹ̀kudiẹ tó ń wáyé, pàápàá jùlọ lórí ẹ̀rọ ètò ààbò, ṣe fẹ́ sọ pé torí pé a kúrò ní ọ̀nà ìṣẹ̀ṣe ni gbogbo làásìgbò fi wáyé?
Ẹ ṣeun bàbá. Bí ọ ẹ ṣeun ìyá wa, ẹ má bínú, ẹ ti di bàbá, ẹ náà nìyá, ẹ mọ iye àti nkojú yín lójoojúmọ́. Irú ti kú olóbìnrin, ẹ ti dọkùnrin, bẹ́ẹ̀ bá pè lọkùnrin ẹ gbọ́dọ̀ dáhùn, bẹ́ẹ̀ bá pè lóbìnrin ẹ gbọ́dọ̀ dáhùn. Sẹ́rí ń tọ́fà gbó lásìkò tí ṣẹlẹ̀ ńlẹ̀sìn tí ó gbọ́ ẹ fi lè kankan tí Nàìjíríà fi rí bó ṣe rí lónìí. A ti gbàgbé ìṣẹ̀ṣe. Ìṣẹ̀ṣe kí mo pè é?
Ìṣẹ̀ṣe.
Níta pé ìṣẹ̀ṣe náà gbogbo òòṣà, ẹlòmíì òòṣà ìdílé wọn kò jẹ́ kó gbé mo ti pátì, ẹbí ẹ ti pátì ni pé wọ́n ti gbẹ́sẹ̀ àjòjì wọ̀ bẹ́ẹ̀. Gbogbo àwọn òòṣà náà ń bínú ìyá wa, gbogbo àwọn òrìṣà náà ń bínú. Ẹ̀yẹ́ máa wo ọ̀nà míì láyé ẹjọ́ wọn bá gbé títí gbàbì kan, wọ́n á dábàá sí wo pé dábàá sẹ́bí ṣe gbọ́nà gbà jẹ́mọ̀ ẹ̀ mọ́ gbọ́dọ̀ wọn gbọ́dọ̀ gbọ́dọ̀ ní ìsìn ibi ọba wọn náà ń ti ọ̀nà bọ̀ ẹ̀mí ọmọ accident mọ́kànlá náà mi rẹ̀ yìí.
Ìdàgbàsókè orílẹ̀-èdè náà ni pé wọ́n ṣe títì.
Ẹ ṣe sẹ́rí àìmójútó ìṣẹ̀ṣe kí wọ́n já kankan bàbá bàbá wa kó tó bí ẹ tẹ́ bá gbogbo lórúkọ tẹ́ tí mi jẹ́ Joseph, tí mi jẹ́ Jamiu, tí mi jẹ́ Afa Ibrahimu, tí mi jẹ́ Kẹlẹ́bù, tẹ́ sọ̀rọ̀ àwọn tẹ́ bá wádìí ẹlòmíì, ẹlòmíì jẹ́ Fásọlá, ẹlòmíì Ìfágbèmí ló ti jáde, ẹlòmíì Ọ̀ṣunbùnmẹ́nẹ̀, ẹlòmíì Ọ̀ṣunkẹ́mìnì, ẹlòmíì Eégún bíyì ni.
Jamiu. Àwọn tó wá ń jẹ́ Adé ńkọ́?
Gbogbo wọn máa ti gbẹ̀sẹ̀ àjòjì, wọ́n yí gbogbo ẹ̀dá wọn jẹ́ bẹ́ẹ̀ mọ́.
Àwọn tó ń jẹ́ Adé bá kọ̀ọ̀kan, ṣé ìṣẹ̀ṣe náà ládé?
Adé sẹ́yìn náà tí wọ́n bá jẹ́ Adékọ́lá, Adégbénga, àwọn yẹn mọ̀ pé ní ìdílé wọn o, ìdílé ọlọ́ba ló ti wá, ọmọ aládé ni. Gbogbo ẹ̀ tó bá jáde lé ní ìdílé ọba tẹ́ ti jọba, adé adé òní igbó orúkọ tó bá jẹ́ adé ni wọ́n mọ̀ fi kún ni wọ́n á mọ̀ pé prince lélẹ́yìí, ọmọ ọba ni. Bó jẹ́ nìyẹn, adé ọ̀pápọ̀ mọ́ sẹ́sẹ̀ o, adé dádó pé ìdílé ọlọ́ba ló ti jáde. Bẹ́ẹ̀ ni.
Ẹ lórí kan tá à ń bá bọ̀ náà, ẹni pé torí wọn ò pé tàn tẹ̀lé ìṣẹ̀ṣe, tó yẹ kán gbé títí gbà, tó yẹ bóyá rí bóyá ojúbọ òòṣà kan náà ti gbé títí gbà, ìyẹn ló fà á tí ìjàmbá fi ń pọ̀.
Bẹ́ẹ̀ ni, lórí ìṣẹ̀ṣe.
Gẹ́gẹ́ bí ipò tẹ́yìn wa wà, ọ̀nà wo lẹ fẹ́ gbà láti jẹ́ pé àwọn nǹkan bọ́ sójú kò padà? Ètò tá a bá fẹ́ wò ó náà gbọ́n tó jẹ́ pé adarí ẹ̀sìn ti ìbílẹ̀ ní ti ìṣẹ̀ṣe, owó ló bá dé.
Àdàfún ẹ̀sìn olóòtú sẹ́ẹ̀rì ń tọ́fà tí wọ́n bá gbà láàyè kọ́ máa ṣẹ́ sẹ́ẹ̀rì àwọn òrìṣà tán bàbá wa gbélé wa lọ́wọ́, àwọn òkú mẹ́la wa ń ṣe láti pàṣẹ títí ayé. Ẹ mọ̀ wẹ́rí kó egungun tá à ń sọ̀rọ̀ rẹ̀, tí wọ́n bá sọ ní egun tẹ́gun bá jáde kan ti ṣe ètùtù ní o, ètùtù là ń ṣe kí lù lè tùbà kó lè tùsẹ́.
Tẹ́ bá gbẹ́ nìkan bá ń sọdún Ifá tàbí ń sọdún Orò, ó ń sọdún Ọbàtálá, ó ń sọdún Ìgúnnukó, ó jáde, gbogbo ń tẹ́ ń ṣe yẹn, ẹ má tako, wọ́n fi ń ṣètùtù fún ìlú ní. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀sìn àjòjì wọ́n mọ̀ takù pé àwọn ọ̀fẹ́ kìíní yìí, àwọn ọ̀fẹ́ kìíní yìí, àwọn ọ̀fẹ́ kìíní yìí. Ìtọ́dẹ̀ tu ìlú tí ìlú fi ń dá, tílẹ̀ Yorùbá ó fi dá, ó ń làwọn òòṣà tẹ̀ ń takò yìí.
Ṣé ẹ̀yin ò rò pé bóyá tán fi ń takò ni pé ó ń la tẹ̀jẹ̀ lọ́n gbogbo ìgbà tó bá máa ṣe ètùtù, wọ́n lè ní kán múyàn kankan fi ṣe kinní kan, wọ́n bí kinní kan bá sọnù, ẹ wá ìgbọ́n tó bá jẹ́ nǹkan bá èèyàn ló sọnù, ẹ mọ́ṣọ̀pọ̀ wa nígbà yẹn pé ìṣẹ̀ṣe èèyàn náà fi ń bọ́. Ṣé ẹ rò pé eléyìí ló fà táwọn èèyàn fi ń sá?
Ẹ̀sìn olóòtú, sẹ́ẹ̀rì gbogbo ètẹ́ ń sọ yẹn kò yé wọn ni, wọn ò fi yẹn sí tutù o sùtì yẹn. Sẹ́ẹ̀rí àfojúdi ní máa ń pẹ̀lú mí pé èmi mo ti mọ Kùránì jù, mo ti mọ Báíbù jù, àfojúdi máa ń kó bẹ́ẹ̀ lómi ní. Kò sẹ́ni tí ọmọ pé tí wọ́n bá ń sọdún orò, obìnrin ọ̀fọ́jú gbọ́dọ̀ fojú gbòòrò. Kí mo pè é?
Obìnrin ò kí ń fojú ro.
Èèwọ̀, bóbìnrin bá fojú gbòòrò, orò gbé.
Orò á Gbé.
Ẹlòmíràn sẹ́yìn àgbàgbà pé mùsùlùmí ní kírísítẹ́nì mi, ìgbà tí wọ́n bá ti laago, wọ́n dẹ̀ laago kí ìlú láti táìmù báyìí, táìmù báyìí, ẹ má jáde o, orò fẹ́ gbòde o, ẹ má jáde, ọkùnrin obìnrin ẹ má jáde o, lẹ́yìn olóró nìkan ló gbọ́dọ̀ jáde. Ìgbà ẹni wọ́n kọ́ wa sọ pé ìwọ o mùsùlùmí, ìwọ kírísítẹ́nì, torí pé ìjà ìdẹ́ fẹ́fẹ́sẹ̀ àjòjì gbalẹ̀ Yorùbá wa, àwọn olórí sọ̀dẹ̀ lè gbà bẹ́ẹ̀ bá lẹ̀ kẹsẹ̀ ìdílé bàbá yìí lẹ̀, àwọn kẹsẹ̀ ìdílé bàbá wa lẹ̀, ẹ wà dẹ̀dẹ̀ àtòrí bọ̀ ńgbẹ́ bá dẹ̀ torí bọ̀ ńgbẹ́ dẹ̀ ti wọ́n ti náà bí ọjọ́ 7 tí ọjọ́ 9 náà fi làgó kì ìlú o, kó tó gbé kiri ọjà de o, ìgbẹ́lẹ̀ wà lọ wọlé tí wọ́n láyé bóun ni àkó òrò ló ń gbé wọn èèyàn kọ́.
Bàbá, ẹni pé bí ọjọ́ 7, ọjọ́ 9 fi laago.
Bẹ́ẹ̀ ni gbẹ́gẹ́ yọmọ jáde nù.
Irú àwa tá a wá wà ní irú bóyá àárín ìgboro la wà, ọ̀nà wo lẹ fẹ́ gbà láti jẹ́ kí àwọn èèyàn kí wọ́n gbọ́ nípa ẹ̀, wáyé pé wọ́n tẹ̀ fẹ́ ṣe é, tó yẹ pé a fi tonílé tẹlẹ́mù ló máa fi gbọ́ pé orò fẹ́ gbòde lákòókò báyìí, ní ìṣàmúlò àwọn ohun ìgbàlódé wo lẹ́ ń lò?
Wọ́n sọ lórí rédíò, wọ́n á náà ṣe lórí rédíò lẹ́yìn agogo, wọ́n á sọ lórí rédíò pé táìmù báyìí o, bóyá ìlú Èkó ló fẹ́ ṣe ọdún orò tàbí kíni kan, tàbí fẹ́ ṣe tutù ìlú kan o, ẹ báyìí báyìí ẹgbẹ́ báyìí o, àwọn fẹ́ ṣe tutù ìlú báyìí báyìí báyìí, táìmù báyìí gbọ́dọ̀ kọjá, wọ́n á náà ṣe ẹ̀ lórí rédíò, lórí tẹlifíṣàn, wọ́n á tún lá gbogbo kí gbogbo ìlú. Ìwọ tó ti gbọ́ bá kì í dẹ̀ síjọ́ wọ́n sì tutù, wọ́n ti máa ròyìn, wọ́n ti máa sọ lórí rédíò. Tó bá ti kú bí ọ̀sẹ̀ 2 3, tó bá sọ pé àbí mi gbọ́, kó nílé gbọ́, kó sọ fún toko, wọ́n á sọ pé wọ́n fẹ́ ṣe tutù o, wọ́n ṣe báyìí báyìí, ẹ má kọjá o, ẹ má ṣe báyìí o. Ètùtù wọn á dẹ̀ ṣe, wọn ò fìyẹn sọ̀rọ̀. Ẹlòmíì lè fojú rí ìkúrì kó rìn lọ fún rẹ̀, nígbà fojú rí tí òun tó lágídí, kì í ṣe ẹlẹ́tùtù ló mú. Ẹ mọ̀ pé gbogbo àyẹn àwọn alálẹ̀ àwọn ni wọ́n dìde, tí alálẹ̀ tí ó bá tura ni wọ́n dìde, kì í ṣe yẹn wọ́n fi yẹn bọ ètùtù, wọ́n fi yẹn bọ kíni kan, ṣùgbọ́n ni ó dìde ọ̀rọ̀ yìí, àwọn alálẹ̀ ni ó sáré òun ni ó dìde làáfi máa sọ pé ẹ má jáde, ẹ má jáde ńgbà báyìí, wọn ò fi yẹn ṣe tutù ó, wọn ò dẹ̀ fi yẹn bọ́ nǹkan.
So Ọ̀rọ̀ rẹ gbọ́ láti ẹnu bàbá wa, wọ́n ní pé wọ́n fi hàn ṣe orò, wọ́n fi hàn ṣe tutù.
Ìdí nìyẹn o.
Ẹni tó bá ti dẹ́jà tó ṣàfojúdi, òun ló di pé òun bá a lọ. Pẹ̀lú àṣẹ Ọlọ́run Elédùmarè, àní bá ẹbọ lọ lórílẹ̀‐èdè Nàìjíríà. Gbogbo ìdílé wa, ààbò Ọlọ́run adájú lórí wa. Ẹ ká sọ báyìí bàbá, mo ní pé àṣà àti ìṣẹ̀ṣe ti ṣàlàyé, àṣà ti sọ ti ṣẹ̀ṣe. Ǹjẹ́ ibìkan àtàn méjì ti pàdé láti jẹ́ kí ojútùú kó dé sórílẹ̀‐èdè Nàìjíríà, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ ètò ààbò?
Ẹ ṣe sẹ́rí, àṣà àti ìṣẹ̀ṣe wọn papọ̀, torí ìṣẹ̀ṣe tá a ṣe tá a fi ní àṣà àti ìṣẹ̀ṣe papọ̀. Tí n bá fẹ́ ṣe ìṣẹ̀ṣe mi, ṣe pé mo ti níbi ìṣẹ̀ṣe náà ní láti tọ́jú bàbá ẹni àti yẹ ẹni tòró ló dání sùtì rárá. Ìṣẹ̀ṣe náà làṣọ wíwọ̀, aṣọ wíwọ̀ náà ìṣẹ̀ṣe ni, àṣà náà dẹ̀ tún ni, torí mo múra ẹ̀ wọ súùtù, ẹ̀ wọ tá ẹ̀ wọ Ẹ̀ sokùn mọ́rùn bí òkun ẹran, mo múra àbílẹ̀ ìtẹ́ ń pè ní ìṣẹ̀ṣe ni.
Ẹ̀ sokùn mọ́rùn. Agbádá.
Ká múra, ká mú agbádá, ká yẹ kẹ̀mbẹ̀.
náà ni Ilẹ̀kẹ̀ tí mo wọ.
Ká ní ilẹ̀kẹ̀, bẹ́ẹ̀ ni ìṣẹ̀ṣe ni.
Ilẹ̀kẹ̀ ń tẹ̀lé pé ṣé ẹ̀ ní yọ̀ǹda fún mi báyìí?
Àṣà ni.
Ṣé ẹ̀ ní yọ̀ǹda ilẹ̀kẹ̀ fún mi báyìí?
Ẹ máa fún yín, olóòtú, gbèsè yín lọ́rùn. Òun ni pé bí ọ̀rọ̀ yìí bí ó ṣe lójútu pé tẹ́ bá wo gbogbo ìlú èbò náà, gbogbo Europe tẹ́ dé ìlú èbò, ọ̀pọ̀lọpọ̀ gan ọ̀mọ́lé mọ̀.
Náà ọmọ adúláwọ̀ tó wà lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni, wọ́n wà lé mọ̀. Ká dúpẹ́ lọ́wọ́ Bàbá wa Ààrẹ Ọ̀nà Kakanfò gbogbo ilẹ̀ Yorùbá, lóògùn ọ̀fẹ́ o, lóògùn ọ̀fẹ́ o, lóògùn ọ̀fẹ́ o.
Ọ̀fẹ́ o.
Àwọn ni wọ́n lọ lẹ́tọ̀ lọ kó ọmọ ẹgbẹ́ jọ tá à ń pè ní OPU. OPU àwọn ní ẹ jẹ́ kí gbogbo wọn ẹgbẹ́ àmọ́ sọdún Oòduà Day, gbogbo wọn náà jẹ́ kí wọ́n máa wálé.
Ní tí ẹ yà pè wá, ẹ ti ṣe tọdún ìkọjá.
Ẹ tọdún àmà tó ṣe báyìí.
Ẹ wá pè wá, ẹ polongo.
Ẹ ti máa gbọ́ lórí kíní sotiye.
Ẹ tí gbé polówó ẹ̀ dọ́dọ̀ wa ń bí.
Agbẹdọdọ yìí náà.
A fẹ́ gbà
sotiye. Ọ̀gá wa yìí, wọ́n ń fa gbogbo ọmọ Yorùbá tó ọmọ Yorùbá mi ó ti lò sájò tí ọmọlé mọ́, tí ọmọ rẹ̀ ọmọ tí ọmọ agbólé wọn. Ọpẹ́lọpẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò, bàbá wa Ààrẹ Ọ̀nà Kakanfò, àwọn ni wọ́n fa ojú ọ̀pọ̀lọpọ̀ wá sí ilé tí ẹ jẹ́ kálukú ọmọlé kọmọlé bàbá ẹ̀, kọmọlé ìyá ẹ̀, kí wọ́n jẹ́ mọ̀ nǹkan tí jẹ́ àṣà. Àwọn ní sọdá tí ọ̀pọ̀lọpọ̀ wọn tí wọ́n bá lọ, tí wọ́n bá ń ṣe kíni wọn, ọ̀gá wa Ààrẹ Ọ̀nà Kakanfò wọn ọ̀ya àsọ̀bá ilẹ̀ mu Yorùbá native àdìrẹ gbogbo ẹ̀ ni wọ́n máa wọ̀. Bẹ́ẹ̀ bá wọ program wọn náà ni wọ́n wọ̀. Ẹ máa jẹ́ kí àṣà wa, ẹ jẹ́ kó wọ̀ ìlú èbò. Àwọn òyìnbó náà ń gbà tẹ́ rí bí òyìnbó náà ní ìsìn bùbá àti ṣòkòtò náà wọ̀ jùlọ. Àṣà tiwa kò awú àmọ́ ẹ̀wọ́ apàtì, ẹ máa wọ jíǹsì, ẹ máa wọ àwọn obìnrin wa náà ní ìsìn. Inú àṣà náà ní ká pọn ọmọ dáadáa, ìwò tẹ́yà ní ẹ̀wù ká pọn ọmọ, ká fi gbàjà mọ́mọ́ wa ní ìsìn wò ló mọ́ sọmọdọ̀bọ wọn pọ̀ sẹ́yìn iwájú wọn gbọmọ nú ẹ tí ó dẹ̀da ọmọ ń jábọ̀ bí mi ṣé irú tó abẹ láyé bàbá àtìyá wa gbàjà àti ìrò wọn èmi ọ̀dà gbàjà mọ́ náà máa sẹ́yìn mi kọ̀dà gbàjà mọ́ mọ́.
Ó dáa náà, ẹ̀yin tí àwọn wà ń lé, ṣé ẹ̀yin dá ìgbàjámọ̀? Ẹ̀bíyá lọ́jọ́ kan ayé máa gbé bàbá padà wá, pàápàá jùlọ lórí OPU tí wọ́n sọ yìí, kán wá sọ̀rọ̀, kán wá yànnà náà fún wa ju bí wọ́n ṣe sọ yìí lọ. Wọ́n kàn mẹ́nu bà ní ráńpẹ́ ni. Ìjọ tó bá máa wá, wọ́n á mú gbàjá bọ̀. Ó dà pé gbàjá yẹn náà fi pọnmọ, àbí èmi gan mọ̀ ẹ, mo fi pọnmọ náà, mo fi pọnmọ ẹ kí ó yàtọ̀ sí tó ń fi séjìká.
Bẹ́ẹ̀ni.
Ìborùn ó yàtọ̀ sí ìborùn tó tó bá ṣòfin tá à ń ṣe ń sìn.
Bẹ́ẹ̀ni, ọ̀tọ̀. Ìpele ọ̀tọ̀.
Wọ́n ṣe pèlé.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yẹn kọ́ ní gbàjá. Àmú báyà ká mú méjèèjì dání, kẹ́wo ìkíní, kẹ́wò kejì, bó bá ṣe rí síra wọn. Á bàbá, ó dà pé kẹ́ mọ̀ dín kúrò lórí ètò ni, torí bẹ́ẹ̀ yẹn sọ̀rọ̀ ẹ máa gbàgbé ṣèlérí kan. Mo ní lẹ́kẹ̀ẹ́ yín, ó dà pé mo nílò ẹ̀, ẹ lẹ́ máa gbèsè bóyá bẹ́ẹ̀ tí ẹ gbé tọrùn fún mi, ẹ yọ tọwọ́ lé mi lọ́wọ́.
Òkè máa fẹ́ lọ́pàá náà gẹ́ ẹ máa fi tẹ́lẹ̀.
Ẹ kí ni túmọ̀ pa ìgàn káwọn yẹn parí ètò pátápátá?
Sẹ́ẹ̀rí ọ̀pá yìí, ọ̀pá ìdúró fún gẹ́gẹ́ bí mo ṣe jẹ́ olúwo. Gbogbo ara wọn kò dọ̀ ládé.
Adé náà wọn pàdé méjì ló wà.
Bẹ́ẹ̀ ni, olúwo àsápè ọ̀la, ẹ kò tó fi torítorí, ẹ kò tó fi tìrùtìrù, ẹ kò tó fi ní màwélé màwélé mẹsẹ̀.
Ìyẹn náà fi sọ pé wọn kì í bá àfìjà aṣọ̀rọ̀ fìjà lọ.
Bẹ́ẹ̀ ni.
Kí ni ìtumọ̀ ẹ̀?
Ẹ ṣe torí tí mo fi ń jà sọ̀rọ̀ fi jà lọ ni pé mo kọ ẹ̀gbin.
Ó ti tán.
Mi ò dẹ̀ fẹ́ yẹn jẹ bí mo ṣe rí bí mọ́mọ́ èrí tí má rí pé máa ń jà pé nǹkan máa ń jà, máa dó, máa bẹ̀rẹ̀ pé kí ló máa ìjà yín yóò di tèmi ń bẹ̀.
Tí wọ́n yẹ pé mi mo jàre pọ́nyàn mi.
Tẹ́ ẹ bá jàre ni omi jájẹ bí o ipe yẹn jẹ ní ẹ̀yẹ̀ ń jẹ sísè mo kọ́ yóò di tèmi. Ìdí nìyẹn mo jẹnu.
Bàbá, ẹ kú ohùn látàárọ̀, àdúpẹ́, ẹ kú àtótónu, àdúpẹ́ pé a pè yín sórí ètò Ká Sálàyé, tẹ́ darapọ̀ mọ́ wa lónìí ọjọ́ ajé. Ẹ àdúrà tẹ́ tiẹ̀ ṣe yẹn ti ẹ̀dùn mọ́ mi ní púpọ̀, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ ajé. Wọn ní gbogbo àbá la máa rí tàjé ṣe, la máa rájé jẹun. Ẹ ká fi ṣe lọ lórí ètò pátápátá. Ẹ bá wa súre fún àwọn ará ilé, nítorí ètò tá à ń ṣe, Ká Ṣàlàyé fáwọn èèyàn nìkan lè mọ ìtumọ̀ ìsúre. Mo fẹ́ sọ pé ká gbàdúrà, wọn ní ká sọ ní ìsúre fáwọn ará ilé.
Bẹ́ẹ̀ jẹ́ ní ẹ sọ torí èdè Yorùbá lẹ́ sọ yẹn, ẹni súre èdè Yorùbá dá fún yín.
ní ṣókí, ẹ bá súre fara lé àti iléeṣẹ́ wa.
Mo gbà ládùn àkọ́kọ́ náà, mo kọ́ gbà ládùn àfún iléeṣẹ́ yìí, iléeṣẹ́ kí ló kọ́ iléeṣẹ́ yìí?
Kaftan TV.
Kaftan TV.
Yorùbá.
Iléeṣẹ́ Kaftan TV Yorùbá, iléeṣẹ́ yóò ní jóná o.
Àmín.
Iléeṣẹ́ yóò ní jóná.
Àṣẹ.
Lágbàá náà tó lé ayé, gbogbo ẹ̀yin tẹ́ ń kọ́ tó iléeṣẹ́ Kaftan TV, ikú ò ní pẹ́ nìkọ̀ọ̀kan yín.
Àṣẹ.
Ikú ò ní yọ sẹ́yìn láwo.
Àṣẹ.
Ẹ̀ ní dúró sẹ́jú kọ̀ọ̀kan nù yín.
Àṣẹ.
Ẹ̀ wá lékún fowó, ẹ̀ lékún fọmọ, ẹ̀ lékún fàlàáfíà.
Àṣẹ. Àṣẹ.
Sọ́sọ́ báyìí nílé ayé òkun o, ilé yá kún fowó, akún fúre.
Àṣẹ. Àṣẹ.
Ẹ̀ ní ẹ̀gbọ́n mòṣòṣò ní mọ̀ yìí.
Àṣẹ.
Iléeṣẹ́ yìí lágbàá náà tó nílé ayé, ọ̀rọ̀ ìbànújẹ́ ò ní wọbẹ̀.
Àṣẹ.
Ọ̀rọ̀ ẹkún ò ní wọbẹ̀.
Àṣẹ.
Lágbàá náà tó nílé ayé, torí fàkàlọ́ sọnù odù rẹ̀ ẹ pé bó ló ṣe wí.
Báwo ló ṣe wí?
Ó ní irú lágore bí ọ̀pá òde jẹjẹjẹjẹ adé afúlàdẹ̀bò tí sèye jogbe tọmọ aráyé ń fẹnu àtẹ sọ̀rọ̀ rẹ̀ káyọ̀ fẹnu yọ̀ wí. Iléeṣẹ́ Kaftan TV, ẹnu yọ, òrìṣà ni ó palárò ká ẹnu yọ, oṣù ọ̀fẹ́nu yọ wítẹ̀yìn ẹnu yọ, òrìṣà ni ó palárò ká ẹnu yọ, àjọ fẹnu yọ wítẹ̀yìn ẹnu yọ, òrìṣà ni ó palárò ká ẹnu yọ, torí ayọ́yọ́gbọ̀ ayọ̀kọ̀ ayọ̀ gómọ̀gómọ̀ adéfọ̀ Ọ̀rúnmìlà bàbá ńlọrọ̀ èmú yọ̀yọ́ra. Gbogbo ẹ̀yin òṣìṣẹ́ iléeṣẹ́ Kaftan TV, ẹ̀ ti mú yọ̀yọ́ra bá ọ̀rọ̀ ìbànújẹ́ kì í bá yọ, ọ̀rọ̀ ìbànújẹ́ ò ní bá yín, ọ̀rọ̀ owó, ilé kíkọ́, ilé iṣẹ́ mi tẹ́ tó máa dálẹ̀, ọ̀rọ̀ rẹ̀ gbóná ọmọ bá gbóyè àtúnṣe yín yóò rí bẹ́ẹ̀ yọ ọ̀sẹ̀ bẹ́ẹ̀ o. Fún gbogbo ẹ̀yin tẹ́ wá ń wò mí, ẹ̀yin bàbá ìyá mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin àbúrò mi, ikú ò ní pa ẹ́, àrùn ò ní gbé yín dè, ojú tẹ́ fi ń wò mí, ojú náà ò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ mi, etí náà ò ní dí o. Lágbàá náà tó nílé ayé ẹsẹ̀ lẹ́fi rìn débi tẹ́ ti wò mí, ayé ò ní gbẹ̀sẹ̀ náà, ọwọ́ tẹ́ ń gbé kiri, ayé ò ní gbọ́ náà lọ yín, torí inú ayé ọgbẹ̀sẹ̀ náà ní stroke, inú náà rọ lọ́wọ́rọ́ lẹ́sẹ̀ rọpá rẹ̀ sọ kò ní bá yín. Lágbà ọdún wa ń parí lọ, December ń parí lọ báyìí, ikú tó kù ní ọdún yìí, àrùn tó kù ní ọdún yìí fòtò torí báwa ti ń sọ̀rọ̀ yìí, àwọn kan mẹ́rin ti sọ̀kọ́ lọ báyìí, ọ̀rọ̀ ẹ̀kọ́ ọ̀rọ̀ bànújẹ́ kò ní bẹ́ẹ̀ ní kọ̀ọ̀kan yìí, ọwọ́ ń parí lọ báyìí, bínú rẹ̀ àjálù burú bẹ́ẹ̀ kò ní jálù yìí, ikú tó kù ní ọdún jẹ́ parí kò ní ká yìí. Lágbà náà tó lẹ́ lágbàgbà ẹ̀ ní rí bi, ẹ̀ ní ráyọkú, ibi ò ní ká yìí, kò ní kọ́mọ yín o, kò ní kẹ́ wọn 20 and 22, torí ifá kan lọ sọ pé ó ní kókó là gbóhùn agogo, kẹ́kẹ́ kẹ́kẹ́ là gbóhùn àjà, ẹnìkan kì í fàjà kéde lọ bọ́ sórí ago dẹ adé afọ́jú kò rí bi tí sọ bí àgbàmìrègùn ẹ̀ là sòde, ifá méje kó ju akápò lórí bi ẹ̀ là sòde, ojú ẹ̀fún kìrí bí ilé adó ẹ̀ là sòde, ifá méje kó ju akápò lórí bi ẹ̀ là sòde, ojú ẹ̀fún ojú oṣù kìrí bí lálẹ́ Ìjẹ̀ṣà ẹ̀ là sòde, ifá méje kó ju akápò lórí bi ẹ̀ là sòde, lẹ́yìn náà ló bẹ́ sọ tiẹ̀ sí ẹ̀ là sòde, ifá méje kó ju akápò lórí bi ẹ̀ là sòde. Gbogbo ojú tó ń wò mí pátá, ojú yóò lè rí bí nínú ọdún yìí tẹ́lẹ̀ 20, ojú yóò lè rí bí láàárọ̀, kò ní rí bí lọ́sàn-án, kò ní rí bí lálẹ́. Ire lójú owó rí, ire lójú yín ọmọ rí, ayọ̀ ìdùnnú ẹ wà rẹ́rìn wọ 20 and 22. Èmi ò kí n fún happy new year, ẹnu ò kí mi fún happy new year, àjọ kí happy new year 20 and 22 ni. Àní yẹ̀kú, àní pòfo, àní ròfo, ojú àṣà ìríbi tàwòdì ìrọ̀rọ̀ ọ̀rọ̀kọ̀rọ̀ kì í bákúnlé bàbá tí a ń wọ 20 and 22, àgbéga yóò máa débẹ̀ ní kọ̀ọ̀kan yín nínú owó, nínú ọlá, nínú ọrọ̀, torí pé kíni lókè làkẹ́ni, lókè làkẹ́fọ̀n, òkè báyìí lóbìnrin ayé gbọ́mọdé sí adé afọláríwájú, ètò ọlọ́bọ̀lá pẹ̀rẹ́gẹ́ lókun, ètò ọlá tó lọ tẹ̀dúró, òkèrè là gbọ́sẹ̀, òkèlè máa lọ tẹ́ẹ̀fì wọ 20 and 22. Ojúmọ́ tí bá ti amọ́ láti 20 and 22, ojúmọ́ owó, ojúmọ́ ọ̀la, ojúmọ́ ìdùnnú ọmọ mọ́ yín, torí mi ọ̀yẹ̀ yín ọ̀yẹ̀ ọ̀pẹ̀lẹ̀ lóòótọ́ ló dàkú délẹ̀ adé agbèrègèrè tí sọmọ yèyí ojúmọ́ mọ́ ó ń gbójúmọ́ ayọ̀, ojúmọ́ ire, ojúmọ́ tí bá mọ́ láti ṣe lọ́wọ́ 20 and 22, ojúmọ́ owó, ojúmọ́ ọ̀la, ojúmọ́ ìdùnnú, ojúmọ́ ìṣelógo, yóò rí bẹ́ẹ̀, yóò ṣe bẹ́ẹ̀ lọ́la 5 days with maybe I chief Dr. Olúwo Dágúnró, ewé ń jẹ́ ọmọ ọ̀dọ̀ àgbà tí mo sọ fún lówùrọ̀ yìí, ó ti di àṣẹ, torí tàṣẹ tàṣẹ lọ́jọ́ yọ, tàṣẹ tàṣẹ lòórùn rọ lágbà náà tó ní ayé gbogbo tó sọ yìí, ó ti dàṣẹ, yọ sẹmẹ lára lójó tẹ́ bí wọ́n fọṣẹ wọ̀nyí, ọ̀sẹ̀ àjọ sẹmẹ lára, ọjọ́ tẹ́ bí wọ́n fi kẹ̀kẹ́ wọ̀nyí, kẹ̀kẹ́ àjọ máa kẹ̀ lágbọ̀ngbọ̀n bí ẹ bá wà, orí ẹlẹ́dàá yóò wà ní gbàgbọ́dé, omi la bomi la bẹ̀rẹ̀ kẹ̀ bomi sọ̀tà, ọmọ aráyò lè bẹ́ẹ̀ ní kọ̀kẹ́ sọ̀tà, yóò rí bẹ́ẹ̀, yóò sẹ bẹ́ẹ̀, àṣẹ ti gùn o.
Àṣẹ́gun, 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 àṣẹwà. Ẹ ṣé púpọ̀, bàbá. Ẹ ó dàbí lójú pé gbogbo ẹ̀yin ará ilé, ẹ gbádùn ètò Ká Sálàyé tí ọjọ́ ajé tọjọ́ tòní. Èmi Adéjọkẹ́ Àjọkẹ́ ọmọ yín àti ẹ̀mẹ̀wá mi tàjọ kọ́ ṣe àkóso ti àkọ́kọ́ afẹ́dàgbé lórí ètò lónìí pẹ̀lú bàbá wa tán bá wa lálejò. Àdúrà tán ṣe fún wa pátápátá ó máa mọ́ wa lórí títí ọjọ́ òru ọjọ́ àánú tí a máa tún pàdé tá a máa kíra wa wípé ó tó jọ́ mẹ́ta. Mo ń dágbére pé ó dìgbà kan náà.
Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.